Títa méjì tẹ̀rín tọ̀yàyà ó ní tàkàlà.
Madam, ẹ ní ṣubú dànù. Ṣe rí gàrí tí fẹ́ gbà, ẹ kò ń ṣe olówó rẹpẹtẹ. Tẹ bá ti fún mi ní gàrí bíi ₦300, ṣúgà ₦100, ẹ̀pà ₦100, ó ti tó, ó ti tó.
Daddy, ṣé ní bẹ ṣe ń bọ̀ lẹ́ẹ̀kan yẹn, mo rò pé owó tẹ jẹ mí lẹ fẹ́ wá san. Ẹ̀yin náà ẹ wọlẹ̀, ẹ wò, ẹ kọ̀ wọlẹ̀. Ṣé rí pé gbogbo gbá ẹ ó ti fún. Tí má ní kí máa ṣí, ṣí máa ṣí, kí máa ṣí gbogbo nǹkan tẹ́ ti rà lọ́wọ́ mi, á ti máa wọ bíi five five. Mi ìdẹ̀rọ nǹkan méjì, mo ń rò pé èmi náà mo lóbìí, èmi náà ní bàbá. Mo dẹ̀ èmi náà mo ro condition yín, kì í ṣe pé èmi náà ọjà yẹn lókun tó yẹn. Ẹ wo gbá mi ó ti fún.
Ẹ wò, ẹ wà ní bínú ni. Ṣe rí, mo wá fi ń mo fi ń dá yín lójú, mo fẹ́ promise yín ni. Tóṣù yìí bá ti parí, àbí kò yé yín, ẹ ń fẹ́ gba micro. Ẹ tí n bá ti gba micro tí n fẹ́ gbà níparí oṣù, màá kọ́kọ́ yọ 5,000 something títí fún yín. Ẹ bá ń ṣe eléyìí mọ́. Ẹ ọjà tí n fẹ́ gbà ₦500 péré ni. Ẹ bá ń ṣe mọ́ 5,000 something.
Fọláṣadé.
Bó o ní ọ̀rẹ́ mi, bó ló ti ń dà bọ̀?
Wo, mo kú bọ̀ láti ìsàlẹ̀ ń bẹ̀ yẹn.
Pẹ̀lẹ́. Bàbá ìbejì, ṣó mọ̀ wọ́n ni?
Mo mọ̀ wọ́n dáadáa. Ẹ kú ọ̀lẹ́.
Kọ́sítọ́mà mi ni wọ́n.
Mo kí yín, ẹ dá mi lóhùn.
Ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀, ẹ kọ́lẹ̀.
Kí lẹ tún bá dé bíbá yìí? Ọ̀rẹ́ mi, ṣé nǹkan wá gbà wọ́n?
Kọ́sítọ́mà mi ni wọ́n máa ń bá mi rajà.
Ó kú oríire, pàtẹ́wọ́ fún rẹ.
Kí ló dé?
Ó kú oríire, kọ́sítọ́mà gidi tó ní ni.
So ẹ̀pà 100 naira.
Ẹ jẹ́ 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 kọjú síbi kẹbí mi sọ̀rọ̀ jọ.
Irú àgbàlagbà ni wọ́n.
Ọ̀rẹ́ ò lè understand nǹkan tó wà lẹ́yìí.
Ó jẹ́ ṣe sùúrù, kò ṣáà ń ṣe ṣọ́ọ̀bù ẹni mo wà.
Torí pé mo ọ̀rọ̀ awé tí mo bá wà yín nígbàjẹ́ máa wọ kó mà ní.
Ẹ
Wọ́n wá sí bàbá yìí.
Bí àwọn sọ fún ẹ má ọ̀rẹ́ farabalẹ̀ kó gbọ́ tẹnu kó tó mọ̀ pé ó nídìí kí n bá wọn wá gbájú. So èyí lè tún wá sí ibà yìí lẹ́yìn ìgbà tẹ́yìn tẹ balẹ̀ ayé ti tèmi jẹ́. Ọ ṣàmọ̀ pé ṣọ́ọ̀bù mẹ́rin láti ra wa nínú ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mi.
Ẹ ò dẹ̀ títí ẹyọ mẹ́ta lẹ̀.
Wọ́n mú láti ṣọ́ọ̀bù 1, ṣọ́ọ̀bù 2, ṣọ́ọ̀bù 3, ọ̀dọ̀ tèmi lọ́ fi ṣe àṣekágbá. Odidi 400,000 owó gómìnà láńtà. Èmi mi lórí ọkọ mi lórí àlè. Mo wá dìjà lọ gbogbo gómìnà láńtà, mo wá fi wá rọjà. Níjọ́ tí mo kọjá náà dé, olórí burúkú máa ṣàǹfààní yìí yìí. Ẹni wá forí burúkú náà fi àwọn ẹni wá ṣẹ̀mí ní ọwọ́. Àti gbà tí ẹ jẹ́ rí pé ẹ jẹ́ gbà yẹ, ẹ jẹ́rù tán tí bá tún wá pé bàbá olórí burúkú yìí, a máa bá àkó ọmọ mi létí. Ah, mi ìsọ̀rọ̀ pé ẹ ti ẹ̀ kàwé níbi pé ẹ bàbá ṣe ń fi nọ́mbà sí blacklist. Orí ní fi ń ṣe ìbò lórí burúkú máa gbọ́. Ẹ tún wá ń bọ̀ bíbà yìí. Ẹ wá sọ pé wá fẹ́ gun ẹ̀yìn àgbòṣe agbára dáradára tó kó má pa ọmọ òun má lọ yìí. Orin àṣẹ àṣẹ ọ̀hún ó ṣe kẹ bẹ́ẹ̀ kẹ bá mi dídé bag.
kí ló dé o gbé spíkà mi ní ó jẹ́ rọra gbé sábẹ́ rárá.
Ó wà ọlẹ́ ní o, ó wà ọlẹ́ ní kẹ́kọ̀ọ́ sì dànù.
Ọ̀rẹ́ mi ní sùúrù, ní sùúrù, ẹ̀yin náà ẹ dákẹ́.
Nígbà tó yẹ kó gbé rédíò mi àbí èwo wá ní pẹ́pẹ́pẹ́pẹ́.
Ẹ jẹ́ tí ẹ dákẹ́ náà ẹ jẹ́.
Ẹ jọ tí wọn lọ ṣé ìmọ̀ bá yẹ yín. Àwọn ọmọ mi sílẹ̀ jàre. Ṣé ìmọ̀ bá yẹ yín jẹ́ ni? Pé kẹfì àwọn kùtùkùtù kẹfì ṣòṣì kẹfì sọ́rí burúkú ni. Àbí òní wèrè? Àbí
Ọ̀rẹ́ mi, wọ́n jèmi náà lówó tó bá ti pa wọ́n lókè báyìí, wọ́n jèmi náà lówó.
tó bá wà kú kọ́kú.
Àní ní sùúrù.
Máa lọ gbọ́dọ̀ lọ́wọ́ nínú sàárẹ̀.
Wọ́n máa pa àná jèmi náà lówó fi wọ́n lẹ̀.
Olórí burúkú ni bàbá eléyìí. Olórí burúkú ni bàbá òṣì yìí. Bàbá aládàáda yìí.
Ó ti pàjùdé o.
Ẹ ẹ ti rí ẹ ti ẹ ẹ ṣe rí ṣe rí ṣe
Ọkọ̀ láwọ̀ dálé lásán ni. Olórí burúkú aláwọ̀ dálé lásán. Bàbá ní ìlọ́wọ́ kò fẹ́ jí ni. Bàbá òṣì, bàbá aládàáda.
Wọ́n jẹ mí lówó o.
Nígbà tó bá yá ẹyẹ lè ṣe ẹgbẹ́ yìí ṣe yín bàbá òṣì.
tó ti rí nǹkan, tó ti rí nǹkan.
Olórí burúkú ẹ̀yin lẹ́kọ̀ọ́ ló lẹ̀.
Ṣé mo ní mi ò fún ẹ?
Owó wọn látọdún wọ látọdún kẹta.
Ṣé mo ní mi ò fún ẹ?
Ọ̀gá mi, ọ̀gá rẹ̀ jìyà látọdún kẹta bàbá òṣì.
Máa fún ẹ náà, máa fún ẹ náà, máa fún ẹ náà.
Burúkú bàbá onígbẹ̀rẹ̀.
Ẹ fọmọ yín rẹ pa.
Máa fún un. Wẹ́ẹ̀tẹ̀ wẹ́ẹ̀tẹ̀ wẹ́ẹ̀tẹ̀,
Bomi sára kó má dùn láyẹ̀ o.
jẹ́ kó má ti mú, jẹ́ kó wúná.
Jẹ́ kó wú díẹ̀ nìyẹn.
Mélòó ni gàrí tara?
Kò ní yó ẹ tí ò bá wú.
Ojoojúmọ́ la máa máa kọ́ yín. Àkọ́kọ́ filẹ̀ bíi 5 minutes kó dàgbà. Ó rí i pé tí tèmi lélẹ̀, ó máa ti ga gan. Ẹ̀yà tẹ́wẹ̀
Ẹlẹ́gàn ti wú kí tó bẹ̀rẹ̀ sí ní mú.
tẹ́wẹ̀. Ọ̀hún ni ẹ o. Tó bá wùn ẹ́ ń ṣe ni kó da gbogbo ẹ̀ sẹ́nu. Ẹ̀pà kan síbi gàrí kan, ẹ̀pà kan síbi gàrí kan, ẹ̀pà kan síbi gàrí kan.
Èyí kò rá orí kó tó orí kó tí wó ti mú gbogbo mo orí ẹ̀ tán ni. Táíwò dà.
Kí ló máa ń ṣe ọmọdé yìí?
Who want am?
Ṣé kò wá nígbẹ̀pà ti tiẹ̀ ni? Kí ló máa ń ṣe ọmọdé yìí tó máa ń ṣe báyìí?
Ó lóun ò mu gàrí.
Olóhùn ò mu gàrí. Kí ló dé tọmọ ẹ̀ máa ń kóyàn síta bí ọmọ ọjọ́ 8? Olóhùn ò mu gàrí. Kí ló wá fẹ́ mu gàrí? Máa gà báyìí.
Torí pé a tú ní síta bí ọmọ ọjọ́ 8 lọmọdé. Ètò orí títí ni mo ṣe lọ gba gàrí yìí láwìn. Mo tún wá gbàdí ẹ̀ ń ṣe ẹ̀ ń bẹnu jẹ́. Ṣé kò kan tó ni àbí kí lẹ fẹ́ sọ fún mi?
Ó tiẹ̀ wá òkè. Bóyá kò ló bá sọ̀rọ̀ tó mọ̀ pé òun àti ẹ̀ lọ́lọ́rọ̀. Ẹjọ́ mo fẹ́ ṣe múra yín.
Kó tiẹ̀ tíráì kó mú kó má di pé ọmọ ọlọ́mọ jùmọ̀ kó má lọ tiẹ̀ kú sí olúwẹ̀ lọ́rùn kí bí má pakú.
Orí ẹ̀ sọ, orí ẹ̀ sọ, ọmọ mi ni, mo mọ bí ṣe ń mú kò ní mú kíni.
Ẹ lọ mú ẹ lọ.
Bó jẹ́ rí irọ́ màá fi rọ́. Òun.
Gàrí ṣìkù gàrí jẹ ṣìkù.
Gàrí ṣe kù, màá mú wálẹ̀, ọmọ mi. Táíwò!
Ó wà ó wà nínú ìlọ́mẹ́.
Táíwò!
Ó wà níbi tó jókòó sí.
Táyé!
Táwọn ló ṣì máa dá lágbára Ọlọ́run.
Àmì o.
Mo mọ̀ pé kò tẹ́yín lọ́rùn but lágbára Ọlọ́run bọ̀ wá dà. Kò lè má rí báyìí náà lọ.
Àmì o.
Don't worry.
Ó ti sú èmi o.
I know. Ó sì èmi náà pàápàá ó ti sú èmi náà. Gàrí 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 ó ti sú mi. Àmọ́ kí la fẹ́ ṣe? Tí wọ́n bá ti nírètí pé ó ń bọ̀ wá dà. Ẹ́ jẹ́ ká máa dùn ún. Ó ń bọ̀ wá dà.
Táíwò. Ó ṣe lágídí báyìí. Ṣé àánú wo ò sí lójú ẹ rárá ni? Ṣé ò tẹ̀ láàánú èmi àti yẹ ò láàánú wa rárá? Wo ibi tó wá jókòó sí. Tó fẹ́ tú wa láṣìírí síta ni.
Èmi ò tú yín láṣìírí o. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ kí n tú yín láṣìírí dáadáa, bóyá kí n lọ lẹ́ẹ̀kejì kí n lọ gbóúnjẹ oúnjẹ jẹ àbí kí n lọ ṣaṣẹ́wó ẹ̀mú káṣírí yín jẹ̀ṣẹ̀ tú nìyẹn gbà yẹn. Ẹ wá oúnjẹ tí màá jẹ, ẹ bá ti ra fi wálẹ̀ síbi tá a wà jẹjẹ kẹ́ máa fìyà jẹ wá o. Ẹ̀ẹ́ mo sọ tèmi o.
Wò ó, Ọlọ́run ò ní ṣe ẹ́ lólè.
Àmín.
O ò ní ṣiṣẹ́ aṣẹ́wó.
Tó bá jẹ́.
Táíwò, wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀kan bá bí èjì ló wọlé tọ̀ mí wá. Ó mọ̀ pé a nífẹ̀ẹ́, a nífẹ̀ẹ́ yín. Kò sí lèmi ni, but èrè tí wà yìí pé tó bá dọ̀là, a máa ní. Ẹ lè máa mu gàrí ńsìn, ọjọ́ ń bọ̀ tẹ́yìn náà máa jogún fe. Ẹ jẹ ṣíkìn.
Nígbà wo? Lẹ́yìn ọjọ́ ọdún yẹn gan-an àwọn ará ilé kejì ló máa ń gbé fún wa. Ṣáwa là ń jẹ́ fúnra wa ni. Ọjọ́ wo ni? Ọwọ́
Ọ̀dà má bínú, má bínú ṣùgbọ́n ìgbà rere ń bọ̀. Tó ti gbọ́, wò ó, gàrí tààrà yìí, tó ṣàmọ̀ gàrí Ìjẹ̀bú ni. Ẹ̀pà yẹn mo dìídì sọ pé kán lọ rà lọ́dọ̀ ìyá Ìsá ni, tó ṣàmọ̀ pé pẹ̀ máa ń dùn. Ọ̀yà ká lọ lọ ilé ká gbé gàrí. Yá lọ sínú ilé.
mi ló máa gbogbo wa máa ti ṣe tán máa lọ.
Ẹ̀yẹ́ gbójú gbogbo jẹ́jẹ́ nìyẹn, àwọn kan tàbí fẹ́ẹ́ ṣe tán. Àti gbogbo ìtaṣe náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń dùn ẹ̀ tó tó yẹn, owó nǹkan ẹ̀ nǹkan láti fẹ́ẹ̀ parí yìí. Ó sùúrù jàre nǹkan mi. Bórí ẹ̀ báyìí jàre. Ẹ ṣe báyìí. Ẹ ṣe báyìí. Orí ẹ̀ ojú ológun. Kẹ́ra jù, ẹ kẹ́ra jù àtiwọ́ àti Táíwò, ẹ kẹ́ra jù.
Kí ló ṣẹlẹ̀ bàbá mi? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Táyọ̀dé má bọ̀.
Tí o wá lè bẹ̀ wọ́n tàbí nǹkan kan ní tó fi wá di tó wá dìjà.
Tí wọ́n fi tèmi bàjẹ́.
Pẹ̀lẹ́
Olè làwọn ọmọ tá à ń bí ń sìn. Gbogbo wọn ló ti kẹ́sẹ̀.
ṣe wọ́n lò pẹ̀lẹ́.
Ilé ìlú máa fẹsẹ̀ rìn bọ́ nílé.
Ọlọ́run bá dé wọ́.
Táyọ̀dé má bọ̀ náà.
Ẹ ṣé ìwọ rí pé nǹkan ṣe bàbá ẹ̀ ní tó jókòó ranù síbẹ̀ yẹn.
Èmi sílẹ̀ jẹ́ mi.
Jókòó tiẹ̀ sí jókòó náà. Jẹ́jẹ́jẹ́ díẹ̀ wo díẹ̀ díẹ̀ ni wọ́n. Rọra fìdílé gbèrè díẹ̀ bàbá mi. Àmọ́ kí ló wá fẹ́ ṣe báyìí nìsín? Chichi,
Ibi tí wọ́n ti fún mi ń wúkì nìyẹn.
ìwọ pàápàá ò kí ń gbọ́ràn bàbá àbèjì.
Ẹ ṣé bí kó tó dìpọ̀ jáde ńlẹ́ láàárọ̀, mo ní jẹ́ kí n fún ẹ ní 200 pé kó mu dání. Ó ní rárá, ló lè jẹ́ pa nídìí ẹ̀, ànídìí ẹ̀, òun kọ́ náà fẹ́ nà ẹ̀ pàǹtà ìsìn.
Àfi odindi 200 wọ mọ́tò, kí la máa jẹ?
Ibẹ̀ dẹ̀ fẹsẹ̀ rìn ìgbà tí mo pẹ́ lè wọ mọ́tò.
Pẹ̀lú sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ sọ̀rọ̀, ta ló sọ̀rọ̀ tó ń dà sí?
Nígbà tó ti mọ̀ pé ò lè wọ mọ́tò, o ò fẹ́ ná 200, wàá dẹ̀ máa fẹsẹ̀ rìn bọ̀ nílé, ibi tó kúkú lọ jìnnà. Wàá jẹ́ káwọn ọmọ kan máa ṣe. Ó jẹ́ agbómi kaná kí n bẹ́ẹ̀ jo. Pẹ̀lẹ́,
Ẹ̀yin ẹ gbómi kaná, ẹ kèmí dúró tì yín.
kí n gbómi kaná. Kí ló ṣe wọ́n tó lè lọ gbómi kaná? Lórí pé kò gbómi kaná, kí ló wà ní pé kò gbómi kaná? Kí lọ gbómi kaná, ṣé wò ní mọ́tò ọmọ tó dé? Dídé kó lọ gbómi kaná, lọ gbómi kaná. Ọ̀lẹ́ àfàgbè. Ìwọ á bá mi ń bẹ̀, òṣó ti gbọ́, wà á bá mi ń bẹ̀.
Ìyá àbèjì, ẹ jẹ́ kí n wọ́n ní ṣé wàá pọ̀n mi?
Dìde jàre. Dìde, bàbá méjì dìde jàre.
Jẹ́ nǹkan.
Ó ti mi mẹ̀yìn tí fẹ́ fi pọ̀n ẹ́. Dìde jàre.
Díẹ̀ díẹ̀ ṣùgbọ́n ìrora rọ́jú kí wọ́n ra bẹ́ẹ̀ fi sí. Pẹ̀lẹ́ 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 àwọn bíbá náà ló wá tí n bá lọ fi sórí ó máa tẹ́ jù tí n bá fi sórí
Ẹyẹ síbẹ̀ yẹn. Ibi ṣìn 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 mi.
pẹ̀lẹ́ sì ti rọjú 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 mi jẹ́ kó lè mo kàn rọra ń wọ náà ǹdà ǹdà pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́.
Ó ń ta mí, ń ta mí. Ibi tẹ́sẹ̀ yẹn ti bà mí nìyẹn.
Eré máa ó máa pọ́n tí n bá jẹ́ kó débi tó pọ́n yẹn, ó máa pọ́n sí
Wèrè ọwọ́ ọmọ yẹn rorò.
owó ló fà ewu tí ò ní.
Ó kù bí ṣìn ṣìn
Ok.
ibi parí yẹn. Ó ti tẹ́wọ́ mọ́ o.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ kó lè lọlẹ̀ ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ibo tó ní báyìí.
Ó kù bí ribs.
Gbogbo orú ibẹ̀ yẹn náà ó lè egungun ẹ̀gbẹ́ kan lè lọ yè á yẹ seriously. Kí ló dé tí mi ò tí ì fọwọ́ tẹ̀ rárá tó ń kẹ́ra bí ọmọ kékeré? Kí ló dé, kí ló tún ṣẹlẹ̀?
Ebi ń pa wá.
Ebi ń pa èyí lérè.
Èmi nìkan.
Ṣé bí mo bu gàrí fún wa àti Kẹ́hìndé tí mo ní pé kẹ́ lọ mú, kí ló dé tó ń ṣe báyìí náà?
Èmi ò mú gàrí o. Gàrí téèyàn mu títí títí gbogbo egungun yẹn lọ́rùn èèyàn.
Kí ló dé tó lámùmọ́ra náà wọ́n fóúnjẹ ṣe ẹ ni? Àṣé bí wọ́n ìwòye àná ẹ̀sì jẹ ráìsì. Kí wàá ní bí ìgbà rẹ gbé wọn máa ṣe bẹ́ẹ̀ pé àtẹ̀yẹ pé bóyá ẹ̀ tí ẹ̀ jẹun rárá.
Ẹ wò ẹ wò ẹ ṣì máa lọ́ta ẹ tẹ́mi pẹ̀lú ìyá mi bá ṣe tán máa pè é wá nǹkan tẹ́ máa jẹ ṣẹ́gbọ́.
Kí ló mọ rí ilé wa?
Oúnjẹ gidi lèmi fẹ́ jẹ, èmi ò mú gàrí o. Mo mú gàrí o. Mo mú gàrí o. Mo sọ tèmi o.
Èmi ò mọ irú ọmọ ilé ìbáyìí. Ọlọ́run máa tóbi lọ́ba o. Ṣé àwa tàbí Táyé kọ́ la bí Kẹ́hìndé ni? Kí ló dé tí ìwà Táíwò yìí tí ò tiẹ̀ fi jọ tọlọ́run rárá níbi kankan? Kárí kìí ṣe wípé ọjọ́ kan náà làwọn méjèèjì wáyé, èmi náà ni mo bí. Ṣé o mọ̀ pé ó ṣeé ṣe kí n rò pọ̀ mọ́ àlè ni mo bí? In fact, mo mọ̀ pé wọ̀gbọ́n ti sọ pé dàbí pọ̀ mọ́ àlè lọ́mọdé. Ó lè jù mọ́ lára bí egun ẹja ni. Kí ló dé? Because èmi ò mọ bí ká bímọ kò lámùmọ́ra, kò ní nǹkan kan, kò ní wà, kò lẹ́nìtìn compared to Kẹ́hìndé.
Ẹ wò ìyá àbèjì, ẹ yóò sí lọ́rùn ọmọdé, má jẹ́ ká blame wọn jù. Ìwọ náà wo bá ṣe ń tọ́ wọn, ṣètò àlàáfíà là ń tọ́ wọn yìí.
À ń gbìyànjú, a lè para wa.
À ń gbìyànjú kéèyàn máa mu gàrí fúnjọ́ 7, ọjọ́ 6,
Ìgbà tí ò sí, ìgbà tí ò sí.
ní kéèyàn mu gàrí láàárọ̀ lọ́sàn-án lálẹ́.
Wọ́n sì jẹ́rìí sísùn lálẹ́ àná.
Ìrẹsì wóró mélòó? Ẹ́ ṣé ìrẹsì táwọn jẹ tara pín láàrin ra wa ṣé oúnjẹ nìyẹn? Àwọn náà ń lọ́lé àwọn ọ̀rẹ́ wọn, wọ́n dẹ̀ rí nǹkan tó ń jẹ ń bẹ̀. Wọ́n kàn wọ́n pìtì wa ní pẹ̀lú ìgbé tó ń bá wa gbé. Má jẹ́ ká blame wọn jù because àwọn ọmọdé yìí, àwọn lọ́jọ́ ọ̀la wa.
Ọjọ́ ọ̀la o. Mo wá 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 níbi tó bọ́rọ̀ dé yẹn. Ọjọ́ ọ̀la yẹn, òun ló fẹ́ mú mi lọ sídìí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Kíní tó yẹ kémi àti ẹ ṣe yẹn, ṣé òun yẹ pé o rò pé ó yẹ ká padà sídìí ẹ̀?
Ìyá àbèjì, níbo ló mọ̀rọ̀ lọ yìí?
Kíni? Ọgbọ́n mi ò mọ̀ ní mọ́rọ̀ lọ.
Èṣù ń gbínú ẹ o.
Ìbáwo lè ṣe fẹ́ máa gbénú mi?
Èṣù ti fẹ́ yẹ ẹ lọ.
Èṣù ò yá mi lọ ọkùnrin yìí.
Ọlọ́run ò ní jẹ́.
What are you talking about? Ah! Dúró, nígbà tí wọ́n sọ pé Ọlọ́run ò ní jẹ́, ìgbà wo ló wá fẹ́ da ọjà rẹ̀?
Ó máa dáa.
Kò lè dá! Ah!
Ilẹ̀ àánú Olúwo kì í ṣú. Ó máa dáa.
Ó mọ̀gbà tí mo ti ń fẹ́ ṣá. Nínú kòdákòdá dáadáa òṣì tó sọ náà rè. Èmi náà ti ṣe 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 dáadáa. Kò tí ì sí ọjà tí mi ò tí ì tà, bẹ́ẹ̀ ni ò dáa. Àwọn ọmọ yìí kọ́ táká tó bí wọn láti rò pé ó máa dá.
Adúró dúró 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 gbà tọ́lọ́run tún máa jàjà tún fún wa lọ́mọ. Ọlọ́run fún wa lọ́mọ náà kò jọ bí ìgbà tá à ń tọrọ jẹ lórí àwọn ọmọdé. Ó tún wá sọ pé màdà nígbà wo? Sórí tiwa yìí ó wọ̀ sí bọ̀ ni. Àgbà ń gbọ́ ọlá jẹ nínú ìṣẹ́ orúkọ wa. Tó bá ti ń kọ sọ pé ọlá jẹ nínú ìṣẹ́ àwa ló yẹ ká máa dáhùn. Tó bá lókun èèyàn ó yẹ ká máa sáré bọ́ síwájú tó rà wá ni.
Ìyá àbèjì, wàá máa forí tì lọ ni. Wàá sì máa bá mi forí tì lọ báyìí. Àwọn táwa máa jẹ lọ́jọ́ ọ̀la ni. Wọ́n máa ṣe fún wa jẹ.
Lọ́nà wo lọ́pàá bu? Lọ́nà wo náà ṣe fẹ́ ṣe fún yín jẹ?
Obìnrin ni wọ́n. Ó pẹ́ ó yá, ọkọ wọn á mú wọn. Bó ṣe ń bọ́ wọn á máa bá wa náà.
Jọ, èló lórí kólẹ̀ látijọ́ tí mo ti fẹ́? Táwọn ọmọ ìbá lọ rìn bí mo ṣe rìn ńkọ́? Bóyá àwọn náà lọ pàdé ọkùnrin kan tó kàn fẹ́ nítorí pé wọ́n nífẹ̀ẹ́. Àbó ti gbàgbé pé torí ìfẹ́ ni mo ṣe fẹ́ lórí kó dẹ̀ máa da látọ̀rọ̀ ọ̀fẹ́ yẹn títí di ìsìn òun ló kọ̀ tí ò dà yìí. Táwọn ìmọ̀ ìbá pọ̀ tí wọn ò bá lọ yàn án níbi tọ́lá wà tó jẹ́ pé níbi ìfẹ́ kan tán kàn rò pé bóyá bẹ́ẹ̀ lìfẹ́ ṣe rí. Ó ti rí ìfẹ́ kan tí ò bá ṣe pé Ọlọ́run kàn pè mí àti ẹ̀pọ̀. Ó ti rí ìfẹ́ kan tó jẹ́ pé owó ò là rí. Wá ìfẹ́ láì lówó lọ́wọ́ ṣe bí ìyá ẹ̀ ló ń jẹ wáyìí. Tó bá jẹ́ pé mo ṣe nífẹ̀ẹ́ tó owó wa á ní jìyà báyìí.
Ṣòbó ń gbádùn mi. Níbo ló mọ́rọ̀ lọ́wọ́ ṣé ò gbádùn mi ni?
Irú what are you talking about?
Dandan lówó ni.
À ń sọ̀rọ̀ ká lè là ká lè lówó lọ́wọ́, òun sọ̀rọ̀ pé wọ́n ń gbádùn. Ṣé ọ̀rọ̀ gbígbádùn là ń sọ ni àbí nínú ìṣẹ́? Obìnrin kan máa ń gbà fọlọ́run, mo kàn gbà fọlọ́run ni. Àwọn ọmọdé yìí sórí jẹ́ káwa náà ká bẹ̀rẹ̀ sí, jẹ́ káwa bẹ̀rẹ̀ ká fi ìpìlẹ̀ṣẹ̀ lówó lọ́wọ́ ọlà ọlá, jẹ́ káwa náà bẹ̀rẹ̀ láti sìn. Káwọn ọmọ yìí kò tí ì pẹ́ jù.
Láago mélòó? Láago mélòó la ṣe fẹ́ bẹ́ẹ̀ jọ?
Kò tí ì pẹ́ jù. Ah!
Mi ò ṣe, mi ò sọ pé mi ò ṣe. Mi ò ṣe.
Ó máa dàárò lẹ́ẹ̀kan sí ni ó ṣeé ṣe ká ṣe.
Mi ò ṣe o. Mi ò ṣe o. Mi ò ṣe o. Mi ò lọ́wọ́ ń bẹ̀ o. Má lọ tọwọ́ bọ̀ bọ̀ kú bọ̀.
Biribiri àwáyé ọ̀nà girigiri awọ́dí ọ̀run. Ẹ̀yin ìyá mi lọ́dún fẹ́, mo tún ti dẹ́bi ìṣe mi o. Èmi àkọ́bí èso ọmọ ọ̀run dá mi ni. Ẹ̀yin lẹ́ni kí n máa kì í kó máa jẹ́ mi nípe tèmi, nítorí pé ẹ̀làrọ̀ wá ẹ̀làrọ̀ wá ifá tó bá dò kókó bí ọ̀run mílẹ̀ tó bá dòdò kọ́ bọ̀ ìyá mi ìbàdàn bá mi ìbàdàn sórí ìbáyà jẹ́lẹ̀ ìbáyìn ìbàdàn mọ́lọ́tì sáwọn ọlọ́ta gbẹ̀jì jàtẹ̀jà tẹ́sáré lọ́sọ̀dì ọ̀tá tẹ́dọ̀dì ọ̀tá tẹ́ pé ìlàjẹ̀ ìyá mi àjẹ́ bá mi jẹ́ ọmọ àjẹ́ ìṣègùn mẹ́jẹ, nítorí pé eléko ọlọ́kẹ́ eléko lórúkọ tá pé fọlọ́kẹ́ lórúkọ tá pé rùmílà, nítorí náà mo fi pè yí ká jẹ́ mi nípe tèmi o. Arákùnrin,
Awo.
arábìnrin, jẹ́ ti tẹra yín nú dáadáa.
A ti tẹra wa nù.
Mo ti tẹ̀ nù, òun náà ti tẹ̀ mí nù. A ti tẹra wa nù.
A tẹra wa nù dáadáa.
Oríṣiríṣi oògùn owó ló ń bẹ lọ́dọ̀ mi ní tí mo jogún lọ́wọ́ bàbá tó bí mi lọ́mọ. Ọ̀rẹ́ ń fi ọ̀rẹ́ sògùn owó, bàbá ń fọmọ sògùn owó, ìyá ń fi ọmọ tó bí fi ń sògùn owó. Àmọ́ oògùn owó tí wọ́n ṣe fún yín, ìkan nínú yín lálù, ẹnìkan fi ara rẹ̀ lẹ̀ tá a fi ṣe oògùn owó.
Ìkànnù wa ni a máa fẹ̀mí wálẹ̀.
Èmi ṣetán láti fara mi kalẹ̀. Tèmi bá ń fèsì àwọn ìṣòro mi, káwọn ìyàwó àtọmọ káwọn máa gbàgbà ayé wọn. Torí títí wọn náà láti fẹ́ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Bẹ́ẹ̀ la ṣe fẹ́ ṣáájú owó tá a fẹ́ ṣe.
Sọ̀rọ̀ dáadáa.
Bàbá,
Ẹ tó bá rí bẹ́ẹ̀. Òbírí pírígídí, ìpìpì pírígídí, ọ̀lùpẹ̀dẹ̀ pẹ́rẹ́dà, tọ́jọ́ bá gorí ọjọ́, ọjọ́ àlà kedere. Òrè o, ṣe rí igbá tí ń bẹ lọ́ọ̀ mi, aṣọ pupa ní ń bẹ nínú ẹ̀. Tó bá ti délé, ó fi bora fún wákàtí 7. Lẹ́yìn wákàtí 7, ìyàwó rẹ̀ ọ̀ka yóò ka padà sínú igbá, yóò gbé padà wá bá mi. Wọ́n wá parí iṣẹ́ tó kù. Àmọ́ nǹkan bẹ lẹ́yìn ẹ o, torí tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Lẹ́yìn náà tó bá ti fi aṣọ náà tó ti fi bora tó ti wá dá igbá náà padà tá ti parí iṣẹ́ náà, ó ṣe àìsàn fún odidi ọdún 7 gbáko. Odidi oògùn tí ní ọ̀sà, torí oògùn tí ò jẹ́wé ẹ̀ ló kù kan.
ìyá àbèjì ṣe ń gbọ́.
Ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú. Èmi á tọ́jú àwọn ọmọ kí ṣe ìtì ẹ̀tàn lé bàbá àbèjì. Èmi á tọ́jú àwọn ọmọ kúkú tí n ta fẹ́ fowó ọ̀hún ṣe lẹ́yìn wípé kó sì ti ẹ̀tàn lẹ̀ yìí
Kó sì tán láyé wa, kó káwa náà bẹ̀rẹ̀ sí ní gbé ohun rere ṣe. Èmi á tọ́jú gbogbo ohun tó bá fi sílẹ̀. Ẹ̀kọ́ lọmọkùnrin ń kù.
Ẹ gbà lọ́ọ̀ mi.
Ẹ bá ń gbé fún ìyá àbèjì.
Gbà á lọ́wọ́ wọn. Èmi á dúró tì ẹ́.
Tẹ́wọ́ àlàáfíà rẹ. Sábọ́lóògùn tí ní ọ̀sà.
Èmi á tiẹ̀ máa rán létí gbogbo bó ṣe bẹ́ẹ̀ ṣe ní ká ṣe. Èmi á rán létí gbogbo òun náà ló máa ṣe. Òun náà ló máa ṣe abiyamọ kú ọ̀rọ̀ ọmọ.
Ẹ̀yà àbèjì gbà ayé rèé.
Ẹ wo bàbá, ẹ ṣeun, ẹ jẹ́ ká tètè máa lọ ká lè.
Kúrúkúrú mọ́dún ọjọ́. Iná gírí jẹ́ ní ẹ̀yin ìyá mi ẹ ṣeun, ẹ̀yin ìyá mi ẹ jẹ́.
Máa ṣe bí ọkùnrin náà ni. Ọlọ́run ṣe bí ọkùnrin. Ìyá àbèjì, ìyá àbèjì, kí ló dé? Ìyá àbèjì, èyí tó ṣe yìí ó kù díẹ̀ káàtó. Mo sọ fún ẹ pé kó kọ́ ọmọ lọ sọ́dọ̀ àbúrò mi kí wọ́n pẹ̀lú wọn kẹ́ lò 3 days ńbẹ̀, máa dẹ̀ ti yanjú gbogbo kínní. Òun ni mo wá lé láàárọ̀ yìí pé kí wá ṣe, kí n ṣe bí ọkùnrin, kí n daṣọ yẹn búra. Mo dẹ̀ má rí ẹ ló ti daṣọ yìí búra. Kí ló dé? Ṣé ìwọ náà ni kò dàbúra ni? Ṣé bí èmi náà ni kí n dàbúra?
Ọkàn mi sọ pé ó tó ṣe ṣe kó o má ṣe bí ọkùnrin. Mò ń wò pé at the end of the day, tó bá di pé ò ṣe mi ò ṣe, àwọn ọmọ wa wá kú sínú ìṣẹ́. Àwọn ọmọ yẹn ti jìyà jù. Gàrí ojoojúmọ́, gbogbo nǹkan tó ní lárí láyé wa àti fi gbà pààrọ̀. Ilé ìwé wọn náà ó tún ti wá dúró. Wàá wò pé tọ̀, mo nífẹ̀ẹ́ àwọn ọmọ yìí. Ó bẹ́tà kí ìyà jẹ mí káwọn ọmọ mi wà ní ọlá. Wọ́n wà ní ọlà, kọ́kọ́ mi balẹ̀ lọ́rùn ju wípé kí n máa gbélé ayé kí ìyà máa jẹ mí tọmọtọmọ lọ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run ni mo fẹ́ fi bẹ̀. Ṣàánú mi, ṣòro àwọn ọmọ yìí, bá mi rán wọn lọ sílùú òyìnbó. Jẹ́ kí wọ́n kàwé níbẹ̀. Gbogbo ohun tó bá fẹ́ dà láyé wọn jẹ́ kó dà. Mo ti fẹ̀mí mi lélẹ̀ o. Má jẹ́ kí ìyà jẹ àwọn ọmọ mi. Má fi ìyà jẹ wọ́n Ọlọ́run. Má fi ìyà jẹ àwọn ọmọ mi. Obìnrin tó máa lé wọn kúrò lọ́dọ̀ ẹ̀ má fẹ́ o. Obìnrin tó máa padà kọ̀yìn sáwọn ọmọ mi, jọ má fẹ́ o. Ẹ̀mí mi mo fi lélẹ̀ o. Ṣàánú mi o.
Ìyá àbèjì, kí ló dé? Kí ló dé? Wọ́n sọ fún mi pé mi ò lè ṣe ni.
Jẹ́ kí mi ṣe bí mo ṣe ṣe yìí.
Yorùbá máa ti ṣe, Yorùbá máa ti ṣe, ìyá àbèjì, Yorùbá máa ti ṣe. Ẹ tẹ̀ dúró. Ẹni ò lè stand eléyìí o. Màá máa fi gbogbo ìgbésí ayé mi máa sin aláìsàn. Kò jọ, no way. Ká tiẹ̀ sọ pé èmi làìsàn ń ṣe ni kò bá bẹ́rà. Ó wá wá dé tán, mi ò wá ní lè fẹ́ yàwó mìíràn nítorí pé ilé wà lórí bẹ́ẹ̀dì àìsàn. Ẹ̀rí ọkàn á fẹ́ máa jẹ́ mi. No way o, no way. Ah, má ṣe o. Ó kàn jẹ́ wípé màá miss àwọn ìbejì mi ni. Tí n bá ní kí n dúró tí mò ń rí wọn, màá máa rí ojú ìyá wọn lójú wọn. I have to disappear. Mo ní láti gbé àpótí àtàṣọ yìí kí n disappear. Ìfẹ́ mi, my love, I am sorry. Mo kúkú ti bímọ kan síbòmíì, màá lọ gbá mọ́ mi, màá máa gbádùn ayé mi lọ. Kò wù mí náà láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Ṣùgbọ́n tí n bá ṣe, mi ò ní gbádùn ayé mi. I'm sorry. I'm sorry, my dear.
Tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ni lọ. Ìkòkò tó fọ́ ẹ máa ń ṣohun àmú síbẹ̀. Àkúfọ̀ ìkòkò èyí ṣohun àmújẹyọ. Bá a wà láyé bí aláìsí, ẹ máa ṣohun àmúyangàn.
Yes, who is that? Yeah, come in. Yeah, how are you? Ṣé kò sí inú tẹ̀lé? No, no, jókòó now. Jókòó. Mo ní kó wá jókòó sí ibà, ó ṣàfẹ́ wà ní orí stool bẹ́ẹ̀. Kí ló wá ṣe é tó ń wò rárá rà?
Ẹ mo kàn wí pé hòtẹ́ẹ̀lì ẹ ti ní kí wá bá yín. Mo rò pé ilé lẹ máa ní kí n wà ní àbí kí wá bá yín ní ọ́fíìsì yín.
Ok, ìwọ náà wo ìmúra ẹ̀. Ṣé aṣọ tó wọ̀ yìí, ó jọ ẹni tó lè lọ wòyàn lọ́fíìsì? Ó dẹ̀ mọ̀ pé o lè wá bá mi lé. You know I'm married. Ìyá mi wà nílé, báwọn ṣe fẹ́ ṣàlàyé fún ẹ pé o jẹ́ tó fi wá bá mi lé. Ibi tó ti lè wá bá mi náà ní hotel. Mo sá fún ẹ tó. Kí ló ní ó ṣẹlẹ̀? Kí ló ní ó fẹ́ rí mi fún?
Ẹ ṣé sà, ẹ wo ara màmí ni ò tí ì yá.
Sit down, jókòó now. You can sit.
Ẹ jẹ́ kí n ṣe báyìí sà.
Jókòó tó bá fẹ́ bá mi sọ̀rọ̀.
Okay sà. Yes sà. Ẹ wo ara màmí ò tí ì yá náà ni. Wọ́n dẹ̀ ní kíkà lọ wá 50,000 wá. Ṣùgbọ́n èmi àti kejì mi a ti sáré kiri, a ti rí 7,500. But nísìnyí ó wá kù 42,500. Òun là wá rí. Mo ṣe wọ́n pé kí n wá sọ́dọ̀ yín pé any help tẹ́ bá tẹ̀lé ṣe fún wa, ká lè fi tọ́jú ìyá ìbejì.
Ẹ tẹ dúró náà. Ó mì pé ara mọ́ mi yóò ti yà láti ìgbà tí dáàdì yìí ti sá lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ọyìn sí láti ìgbà tí dídì sìn.
Bẹ́ẹ̀ ni.
Then nínú 50,000 naira ẹ ti rí èlò.
A ti rí 7,500 sà.
Nínú 50,000 naira ẹ ti rí 7,500.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ah, gbèsè yìí wà ńlẹ̀ rẹpẹtẹ. Ok, ìwọ wá jókòó sí ibà.
Ẹ mú wa ókè báyìí sà. Ẹ jẹ́ kí.
No, you can't sit there. Ṣé wo rí pé stool yẹn ni? Stool yẹn ó wà very fragile. Wọ́n ṣe fún kéèyàn máa jókòó lé lórí. Wọ́n ṣe kán lè máa kó drink lé ní. Come and sit down here. Wọ́n jókòó, ó lè ṣe bí ọmọ kékeré, sit down. Come here. Súnmọ́ mi dáadáa. Súnmọ́ mi. Kí ni gbogbo ilé ìtọ́wọ́ mi ń kàn yìí? Ilẹ̀ kankan nílé yìí.
Ìyá ìbejì ló fi sí ara èmi àti Táyé nígbà tá a ti kéré ló ti fi fún wa.
Ẹ wá ń ṣe pé mo yẹ kí n tẹ̀ dìde dúró náà jẹ́. Dìde, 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 dìde. Tán, tán. Ah! Kí ni lè? Ẹ òde dáìpà ni.
Rárá, rárá sà.
Kí ni gbogbo ilé tó ṣùjọ? Ṣé mọ́mí náà ló kó gbogbo ilé sí fún yín?
Bẹ́ẹ̀ ni.
Wo ilé ìgbọ̀ngàn náà ń pè ní ó sòlẹ̀kẹ̀ mọ́mí yín dá mọ́ ni. Ẹ jókòó, wọ́n sọ pé ọmọ ẹni ní ṣèdí ràbàtà kákó sí di ẹlòmíì, nǹkan tí mọ́mí yín fi ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Túmọ̀ mi. Bọ́nà gbọ́n sìn, ó ní ẹni di 50,000 naira. Bí lu 50,000 yẹn, èmi á kó fún wọ.
Ṣé sà.
Yes, èló ní 50,000 naira?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ló ń ṣe ẹ sára ọwọ́ mi ń jí ẹ̀jẹ̀ ni? Ẹ sùn wá bíbá yìí náà.
Rárá sà.
Ìwọ náà ló kó gbogbo ìlẹ̀kẹ̀ sẹ́yìn yìí tó ń sọ pé mọ́mí ẹ̀ ló kó síbẹ̀. Ṣé ọmọ kékeré ni ẹ ni? Ẹ tó bá dẹ̀ tún lọ, màá tún fún ẹ ní bíi 5,000 naira kó fi ṣòwò mọ́tò.
Rárá sà. Okay. Yes, sir. Ẹ ṣé. Yes, sir.
Sórí nǹkan tẹ̀mí sọ fún ẹ ni pé kí màá tiẹ̀ ká jọ fẹ̀yìn gbolẹ̀ ńlẹ̀.
Ẹ dáàdì, ẹ fẹ́ bá mi láṣepọ̀.
Ẹ tó bá jẹ́ bó ṣe máa pronounce ẹ nìyẹn.
Bí ṣe sọ látàárọ̀ náà ló ti yé mi.
N mọ̀ kó máa yí ẹ̀.
Dáàdì, ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ wo, ọmọ yín ni mo jẹ́. Ó nígbà tí wọ́n ṣe kò mọ̀ wá ìpẹ̀ wá ń bẹ̀. Ọ̀rẹ́ dáàdì mi lè jẹ́ dáàdì ẹ wo.
Hello, hello, ní sùfà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Please, no, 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 jókòó, jókòó, jẹ́ kí n ṣàlàyé kankan fún ẹ. Jókòó. Sórí àwọn àgbà, àwọn Yorùbá, wọ́n sọ wípé gbà fún rí òun ni gbà fún gbàjà. Òun pè mí ní dáàdì ẹ̀, ṣé mi ni mo bí ẹ ni? Lóòótọ́ ọ̀rẹ́ dáàdì ẹ̀ ni mo jẹ́. Ẹ ṣé wo ò gbọ́ pé ọ̀rẹ́ bàbá èèyàn kan ló fẹ́ èèyàn kan sílé báyìí? Ká má dárúkọ onítàn.
O ò tí ì gbọ́ yẹn.
Daddy, ẹ̀wọ̀n ẹjọ́ tó lọ lọ, ẹ̀wọ̀n ẹjọ́.
Kí ló má pè yín bá daddy? Jókòó.
Ẹ̀wọ̀n ẹjọ́ jẹ́ kí n kúnlẹ̀ báyìí, daddy, mo fọ́ náà bẹ̀rẹ̀.
Má kúnlẹ̀, jókòó náà kí n ṣàlàyé nǹkan tí ò yẹ fún Jókòó, ó lè ṣe ṣé kò sí òun bẹ́ẹ̀ ni.
Mi lè ṣe kó tẹ̀sán yìí.
Obìnrin kọ́ ni ẹ́ ni. Sórí ọmọ oko tó fẹ́ mu ice cream, òun náà láti mọ bó ṣe máa fi potato ránṣẹ́ sílé. Ẹ ó wá ń sọ fún mi pé daddy ẹ.
Daddy, ẹjọ́ torí Ọlọ́run fún mi.
Ẹ bẹ òṣì ṣó ṣe.
Mi lè ṣe, daddy.
Ẹ tó bá ti ṣe máa lọ, àwọn tó ẹni máa pẹ̀lú yìí sí.
Ẹ wo bàtà, ẹ wo ẹ bàtà mi, bàtà ni mo wọ débi báyìí, kò sọ mọ́tò lọ́wọ́ mi, mo fẹsẹ̀ rìn débi báyìí.
Ẹ wá lè fẹsẹ̀ rìn padà, ṣe fẹsẹ̀ ẹsẹ̀ ló fi rìn wá. Wá fẹsẹ̀ rìn padà, ó lé ojú ẹni máa pèèyàn tó máa rìn pèsè.
Ẹ wo bó ti jẹ́ ₦500, daddy, ẹ fún mi kí fún mọ́tò délé.
Máa jáde lọ, kó jẹ́
Daddy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fọlọ́ bẹ̀ yín.
Máa gbọ́ ò fẹ́ gba ₦50,000.
Máa kún máa fún ẹ 50,000 lẹ́yìn every month tó bá ti gbà. Kí ló ṣe é?
Daddy, ẹ jọ̀ọ́, bó lè dé ₦500 kí fún mọ́tò, ara yá méjì ó yá.
Ara yá bèjì ayá, èmi gẹ́gẹ́ bí hello.
Yeah, where are you? Imagine. Fún ẹ ₦50,000. Èmi jẹ́ bàbá, èmi jẹ́ Father Christmas. Ṣé wọ́n ṣe ń náwó dànù náà nìyẹn bí ẹlẹ́dà? Kí ni màá gbà lára ẹ̀? Mo kó lẹ̀kẹ̀ sẹ́yìn báyìí, mi fọwọ́ gbá gbogbo ẹ̀yìn ilẹ̀kẹ̀ ló kún bẹ́ẹ̀.
Ó ní ẹ pẹ́pẹ́ sí kan o, ó dìgbà tó ń bá bá mi láṣepọ̀ kóun tó fún mi lówó. Mo fẹ́ bẹ̀ wọ́n pa títí títí, ọ̀tí ẹ̀ ṣe bí pé bóyá ọmọ mi rí. Ìgbà tó tún yá gan, ẹsẹ̀ mo fi rìn débẹ̀ ìgbà tí mo lọ o. Nígbà tí mo tún kúrò, mo tún bẹ̀ wọ́n kọjọ bó tẹ̀ jẹ́ 500 àkọ́ fún mi kí n fi kúrò bẹ́ẹ̀. Ó ní rárá, ẹsẹ̀ ni mo tún fi rìn padà. Nítorí kí ni? Torí pé torí owó. Mi lè ṣe o, káyé mi lè ṣe. Ẹ́ ó ní lè ṣe kí ni? Wọ́n lọ ṣe wọ́n òkè ṣá. Ó lè ṣe kí ni? Wọ́n ó máa padà lọ ṣe ni o. Ṣé fẹ́ kí ìyá ìbejì kú ni? Àbí ṣé mo nǹkan tó ń sọ? Ẹ́ náà ìgbà mélòó ló fẹ́ fi ṣe nǹkan tí mo sọ? Ìgbà mélòó ni? Ọmọ farabalẹ̀, ó máa padà lọ ni o, wàá padà lọ ṣe. Ìgbà torí ò dàrú. Wọ́n táyé mi ò lè ṣe o, ó yẹ kí wọ́n náà mọ̀. Mi ò lè ṣe, ìyá ìbejì ò lè kú. Wọ́n ṣe ní gbogbo ètò sọ sórí ló máa lọ ṣe lè. Kò jẹ́ kúrì ẹ pé ó máa lọ ṣe o. Ìgbà mélòó ni ṣé méjì ni ẹ̀yìn? Ó ṣe méjì náà. Torí pé mo fẹ́ gbowó kí wọ́n lọ fara mi lélẹ̀. Mi lè ṣe, mi lè ṣe o. Nǹkan burúkú ni, kí ló dé? Kí ló dé? Ìyá ìbejì ò lè kú. Wá náà, irú kàtìkàtì wo ni gbogbo ilé? Ẹ́ mi tiẹ̀ mọ rísì kan tó fi máa jẹ́ kejì mi. Ó já rárá. Wo ṣó fẹ́ gbọ́? Tó bá lè lọ, ọmọ forget, èmi máa lọ ṣe o. Máa lọ ṣe kí ni? Ọlọ́run ṣe kò kúkú lè dá wa mọ̀. Ọ̀rọ̀ owó là ń sọ yìí nà. Ó fẹ́ kẹ́mi ìyá ìbejì lọ ni. Táyé èyí ò dáa, èyí ò dáa. Èmi ò fọwọ́ sí o. Mi tiẹ̀ fọwọ́ sí rárá. O ò lè ṣe, ò lè ṣe, o ò lè ṣe, ò lè ṣe. Kí àbèjì wa lọ kú, wa lọ ṣe. Ó dáa, oúnjẹ wo ló ṣe sílé? Wọlé kó lọ jẹ ọdí òpó lórí bó ṣe rí. Irọ́ náà dẹ̀ la bá ń bẹ̀. Wọn kó sì lọ dànù jàre. Ebi yẹn náà ló máa pẹ́ pa. Ebi yẹn ló máa pẹ́ pa.
Ṣebí tijó tijó ló ṣe ta méjì tẹ̀rí tọ̀yàyà.
Wọ́n máa ń ṣe àwọn nǹkan tó yẹ kó máa ṣe.
Ẹ̀ǹgbà tí wọ́n rí nǹkan, kí ló ṣẹlẹ̀?
Wo bí ẹ̀ sọ kíní kan fẹ́ Kẹ́hìndé, wọ́n kọ́ wà tí ò yẹ ẹ́. Kéde wo bí kíní kan wà débi rí tó rí o. Kí tí ó mọ tó ṣẹlẹ̀ ní wípé a máa ń dá ẹ lówó, a tún máa ń dá ẹ ká tún máa lówó. Bá ṣe pọ̀ báyìí jẹ́ bẹ́ẹ̀ rìn sí, o lè sọ fún mi pé ìwà yìí tí ó wù ẹ́ kò sí láàrin wa. Tí wàá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wo bí alọ́mọ tó ga láàrin wa, àgálì tó bá láìkẹ́ tó ga sọ fẹ́mi fòun lẹ̀, òun tún rè English ni ní gàárọ̀ ni kò sédè tí ó gbọ́. Tó wá lóhùn ọ̀dọ́ bá lọ́mọ tọ́ sí ọmọ dúdú. Òun bóun ṣe máa ń wà tiẹ̀ rẹ̀ fòun lẹ̀ dúdú ni tó bá láìkò òun náà lọ fún kò sí wà òní wàhálà tó wá lè ní. Mo ga jù, mo dẹ̀ kúrú jù, mo dẹ̀ pupa, mo dẹ̀ dúdú, ṣòkòlẹ́tì ló ń pè Ọlọ́run.
Mo dẹ̀ ní kinní kan owó ni lọ́hùn. Sọ kókò sọ yes ilẹ̀ wọlé ilẹ̀ dẹ́mọ fún ẹ, máa ná fún ẹ, mi ní kó fún ẹ, máa ná fún ẹ adẹ́kọ̀ọ́délé torí gbogbo tó sọ kókò sọ lọ́wọ́ ẹ yẹn tó ń ronú káàkiri ìgbàgbé yẹn Ọlọ́run. Àbí kí ló ní mo sọ English?
Yeah, you got a point, bro. You got a point. But you see, you got a problem. You don't talk to a female like that, bro. From Bobby sọ̀rọ̀ bẹ́ẹ̀ now. What are you talking about? Shuri Ken, let me tell you something. Huh? I really like you. As in, when we're talking about likeness, like, I really do like it from the bottom of my heart. You hear me? Like, I don't know the reason why you just be walking everywhere. You don't want to say yes or something. Just tell me yes. I'm gonna take care of you, baby. Like, I got this money.
Bẹ́ẹ̀ni lọ jọ torí Ọlọ́run kéwì ni. Àbí òun jẹ́ yẹ tó kàn sọ̀rọ̀ bí ẹyẹ ìbáka. Ànẹ́gí kí ló ń pa ẹlẹ́rìn? Ànẹ́gí yìí wá wọ́n gbé spíkà sẹ́ni kùn ni. Tó kàn ń jábọ̀ tó kàn ń rojọ́ bíi pé bóyá wọn ò fi aṣọ wọn ò fi jó ẹlẹ́nu kékeré. Mo tiẹ̀ wo gbogbo yín, mi ò rí yín rárá. Ṣé o tiẹ̀ rí wọn? Wọn sọ fún ipò gbẹ̀ṣà, ó ti rọ́wọ́ mi, ó ti rí bóyá kù, wò bó ṣe rí nìyẹn. Ó gùn gidi gan-an ni wàláì. Ṣé o tiẹ̀ wá rí wọ yìí? Ó dúdú o, ọ̀ sọ fún epo dúdú. Yàtọ̀ sí yẹn, ṣé tó bá mú ẹ wá fún mi lọ́fẹ̀ẹ́ pé kí n gbà ẹ́, Ọlọ́run ọba tó lẹ̀ mi ò lè gbẹ́ o. Ah, níbo? Torí mo hate gbogbo yín, Ọlọ́run bá ń gbọ́. Mo hate yín, ṣe ya wèrè ní kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí wọ́n sọ̀kọ̀ fún yín, láíláí yé yín, níjọ́ tí bá tún kọjá lọ, tẹ bá cross mi lọ́nà. Ah, nǹkan tó máa ṣẹlẹ̀ ń jẹ́ wàhálà mi ò mọ̀. Nǹkan tí máa ṣe fún yín láyé yín ẹ̀ ní gbàgbé.
Ṣe rí sí? Ṣe rí nǹkan tẹ́ jẹ́ kójú mi máa rí? Eléyìí, ó dá, ó lówó, ó fine, ṣé tó lọ yọ̀dí? Jọjọ́ lọ ṣé ó lè náwó fún mi, ó lẹ́rìí tí tó máa fún mi. Ah, what rubbish! Àwọn kọ̀ọ̀rọ̀ bèbí wà ẹ̀ jẹ́ ká lé wọn ẹ̀wẹ̀wẹ̀.
Àwa ó ti tó. Ah, ó ti tó, ẹ jẹ́ kí ni màá bí mi now. Hey, listen, you are not doing well. Oh, wà fantabulous. Ó kọjá bó tó fi ṣọ́ọ̀kì mọ́tò kan ojú olóṣì mi báyìí, kí ló wáyé ẹ̀ náà? Wà tó wà máa change ẹ̀ fún ẹ o. Hey, you are not doing well. You are not fantabulous. You are not looking good. Ó dàbí olóòtú fi ṣọ́ọ̀kì mọ́tò. Ẹ wá, ẹ wá o, irú tí ń bí mi o. Tí nígbà tí ń bí mo lè bẹ̀ sí ní yọná lẹ́nu bí Ṣàngó. You are not doing well. Ayin!
Ẹ wọ ẹja lọ.
Oh, fantabulous yàrá. Bí wọn kọ́kọ́ rí lára ẹ̀.
Kì í ṣe wa mọ́tò.
Já lọ jàre, tó là mọ́tò jàre.
Àlàyé wọ mọ́tò. Ẹ dúró. A máa já yín lẹ̀ o.
Èmi, me I'm not doing
You are not doing well.
Ah! Ọmọ tó máa ṣe lọ. Kọ́ìlè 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 lọ kọ́ìlè. Ọmọ tó máa ń bọ̀ sí mi lọ́wọ́ ọmọ yẹn pé ìdí èyí náà lọ lọ. Ikú ìdè wọ́n bí màá tiẹ̀ tọ́jú màá ní ẹlẹ́tà kan lè
See, let me tell you something, bro. Ṣé fumble?
Lọ́nà o.
You know you got a problem, right? You have a really big problem. Anytime Tomo ibà ti wá ti bá sọ pé mo like it, you always come forward. I'm a baby gala. What is your problem? Mo ní mo like yẹn, wàá sáré wá, wàá máa ju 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 ju. Eh? Kí ni problem ẹ?
English, English,
English àwọn wèrè wo ní English?
Ẹ wá, ẹ já lọ náà. Ẹ já lọ náà.
Ẹ gbẹ́nu dá mọ́ ẹ̀wẹ̀ torí ọba ìmọ̀ mi bí mi gbà mí,
Ah!
Ẹ wò tẹ́ bá lọ, jẹ́ ká máa lọ, kẹ́ máa wọlé.
wàá kọ́ èdè wá wàá máa bá sọ̀rọ̀.
Bámúkì, bámúkì,
Ẹ́
English.
bámúkì.
Jọ̀ṣọ́ lówó tó mi náà bí kíni?
kí ló ń dá di ẹni?
Kò ní yẹ.
Orí ṣàkúṣàkú. Wọ́n sínú mọ́tò kọjá lẹ́jọ́.
Ẹ ti rí nǹkan tẹ́ kọ́ nítorí obìnrin.
Kọ́ìdé, kọ́ìdé. Mo ń gbọ́ o, oyin máa gbà o. Dúró lóde. Ẹsẹ̀ lólówó lè yìí. Láti wọ́n tó jọ. Àdàmọ́tò ẹ̀ máa láwọ̀ náà. Yẹ. Rúbì ni o.
Ọmọ méjì, èjì rẹ̀ ara ọmọ méjì, ẹ̀dùnjọ́ bí àgbórígi rètè rètè rètè, ọ̀kan bá bí o.
Yes, kí ni ẹ? Ta ni ẹ?
Èmi ni Kẹ́hìndé sà.
Kẹ́mi, wọlé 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 wọlé. Kí ló dé tó ń dààmú mi náà? Ṣé mo sọ pé òun náà ò ṣe? Kí ló ń disturb mi fún náà?
Ẹ má bínú, mo ti change mind mi.
O change mind ẹ.
Bẹ́ẹ̀ni sà.
Change mind ẹ fún.
Nǹkan tẹ́ ní ká ṣe.
Now you are talking. Ibo ló forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń jẹ́ mi ò ṣe? Ẹ́ ó tún wọn láti ṣe é sìn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ yá jẹ́ ká bẹ̀rẹ̀. Kí wọ́ ká lọ sínú yàrá.
Bẹ́ẹ̀ni.
Irọ́ bẹ́ẹ̀ yẹn kọ́ náà ṣe máa ń ṣe é. Ìwọ náà rí pé bó ṣe bá mi sí pé comfort zone mo wà yìí. A lè bẹ̀rẹ̀ láti bí báyìí. Ó mọ eré inú omi. Eré inú omi ó máa ń tutù láti inú wa ni. Wàá yọ̀ mọ́ra wọn. Come on, get off your dress and let's have nice time here. Ẹ ká bẹ̀rẹ̀ sí máa gbádùn láti bí báyìí lọ. Tá a bá ṣe yí báyìí tán, a lọ sí passage, a lọ gbára wa mọ́bẹ̀ yẹn, a tún wọ ká tó wọnú yàrá.
Nínú yàrá yẹn la máa fi ṣe àṣemọ́jú.
Ìyá àbèjì dà.
Ìyá àbèjì wà nílé, mo ṣáà ti fún yín lówó náà bàbá, kí ló tẹ̀ ń ṣe báyìí náà?
Oníranù ìgbà tó sanwó lé nǹkan olórí gbogbo ìṣòwò ló ṣiṣẹ́ rí. Olórí burúkú olóhùn ti sọ ẹ wo bí ìgbà tó bá rọṣọ fún gi àṣìírè. Ọ̀dẹ̀. Ẹ̀yìn ìyá àbèjì, ìyá àbèjì, ìyá àbèjì.
Ta ni yẹn? Ta ló méjì ìyá àbèjì lẹ̀?
Èwo lélẹ́yìn inú wọn?
Ah, Táyé ni, Táyé tí ò ní ẹ̀kọ́. Kọ́bọ̀ kò ní.
Ó máa bàjẹ́ o. Ẹ̀ṣẹ́ mi fọ́ ẹ lẹ́nu rí. Tó ti yá wèrè ni mo fọ́ ẹ lẹ́nu rí ni. Èmi ló dé lè dúró, ó wá dúró lé mi lórí. Ẹ̀dúró náà tẹ́gbẹ́ ń bígun àbí tájùmọ̀ gbélé. Ìpọ́nrí ya ńlá ya yín ló fún mi ló tí mo fi kọ́ ló fún ló ti fi kọ́ léyìn ni. Ẹ̀dùn mo wá dùn wá dé yẹ ẹ̀yìn ìròyìn tí wá ṣẹnu fọ́ bí igbá. Èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yìn náà ìròyìn ti kàn bébí o. Ìròyìn ti kàn bá mi o. Wọ́n ní ìyá yín tí wà tí kejì ẹ̀ tẹ́ bá ti jọ kó sì tí kì í wọ́n bá lọ báyìí tí kejì wọ́n lẹ mọ ìyá yín ti ń rùn o. Ìyá yín ti ń rùn o. Pé ó máa yàgbẹ́ sí gbogbo ara báyìí ni. Gbogbo ìdí ti ń yọ lára ẹ̀. Ẹ lè wá kó bá wa nulẹ̀ yìí o.
Ẹ jẹ́ farabalẹ̀ jà ẹ̀jẹ̀ ń pariwo à. Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹnì nígbà rẹ̀ bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ ń ṣe nǹkan? Ṣé èèyàn lè kí yín? Ṣé èèyàn lè kí yín? Ẹ wo mi dáadáa o. Táyé ẹni tó sọ fún yín pé Táyé ni mí kò sọ fún yín pé mo ò lẹ́pọ̀ lójú rárá. Kò sẹ́ni tí mi ò lè sọ̀rọ̀ tí o. Ọlọ́run bá ń gbọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yà. Irú nọ́sẹ̀nsì wo nìyẹn? And again, ó sọ pé ìyá mi ń rùn, ó ń yàgbẹ́, ó ń ṣe gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́ torí ṣé inú yàrá ẹlòmíì ni? Ṣé bí inú yàrá wa ni? Inú yàrá wa ni náà. Ẹ lè bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀. Ṣé
Ó dà pé nǹkan ń ṣe brain yẹn. Torí tí kò bá ṣe brain yẹn, tí nǹkan kò bá sáwọ bẹ̀, ò ní sọ pé olórí burúkú ló lọ sọ fún wọn.
ẹ wá jọ tó lọ farabalẹ̀ kó jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé àjẹyìn lówó lé ni?
Aláìlẹ́kọ̀ọ́.
Àṣà àjẹyìn ṣe bá ti sanwó lé. Ṣé ẹ wá lọ́rọ̀ tẹ̀bẹ̀ sí máa sọ̀rọ̀? Tí ìyá mi bá rùn, ẹ jẹ́ kí ìyá mi rùn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ fi ìyá mi lẹ̀. Bàbá ẹ ṣọ́ra yín gan-an. Ẹ ṣọ́ra yín gan-an tó bá yẹ pé bóyá ìjẹ́ pàápàá.
Èmi ni mo lọ fẹjọ́ yín sùn wọ́n. Nítorí pé tóòrùn bá bá ayé tiyín lára mu. Sórí mo ṣe ra rí òórùn ò bá mi lára mu o. Mi ò yó, mi ò dẹ̀ tọrọ jẹ. Ṣó ti ẹ̀ báyìí torí ò lẹ́kọ̀ọ́ lójú bóyá máa ṣojú bí ojú òfin òkìrì lẹ́nu yẹn tó máa bú gbogbo èèyàn tó bá pè mí máa lù ẹ́ ni o, máa lù ẹ́ gidi o.
Ẹ̀yin ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́ ẹ jọ̀ọ́.
Ẹ kò lè dùn mí fún ẹ. Bẹ́ẹ̀ ni, ṣé mo pé ìwọ yìí mo mọ sórí ẹ gidi ni. Ṣàbí ìwọ kọ́, ìwọ tẹ́ pé ilé ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá ibẹ̀ ló dàgbà sí. Bí ìyá mi ṣe rùn, èmi ní ìyá ìyá ṣẹ̀dá.
Ara ta Adésọ̀tọ̀ akọ́yà yín kúrò bí ẹ̀yin olóòórùn.
Ẹ̀yin ṣé ìrẹ́ ṣetán? Ṣé ìrẹ́ ṣetán láti jà?
Ẹ mọ ògùn òfẹ́ jà náà mo ṣe ní pé kí wá pé ṣùgbọ́n ọmọ yìí òun tó bọ̀ mí lójú gan.
Ó sì máa jàjà tó ló sì máa lu ọmọdé.
Mo máa lu ajé ń gbọ́.
Ó sì máa lu ọmọdé tó dàbí ìgbà tó bá lọ sọ fún standing fine, ó sì máa lù ú. Ó sì máa lù ú, olórí burúkú ni. Now ìdájọ́ mi rèé. Ìdájọ́ mi rèé. Ẹ lè wá spread Lassa fever síbí o. Ẹ lè wá spread ẹ̀yìn coronavirus síbí o. Sọrí ìyá yín, ẹ máa gbé ìyá yín, ẹ máa gbé lọ ìlú yín. Ẹ máa lọ tọ́jú ìfẹ́ mi tí ẹ fẹ́ rí kankan nu lé yín lé mi wọn ara. Ẹni wọ́n ìtàn lè yóò yé yín. Ní ìgbà tí máa jogún lé èèyàn mẹ́fà ni bàbá mi pa o. Kí bàbá mi tó jogún. Ìgbà tẹ́mi fún ara mi bá fẹ́ jogún, ńṣe ni mo pa gbogbo àwọn ẹ̀gbọ́n mi dànù kí ilé ìbá jẹ́ tèmi. Sórí bíbá yìí èmi mo ní o, ẹgbẹ́ ìyá yín ẹ lè lọ sọ́sí pò tó bá wọn ẹ lè lọ sọ́sí kàná, ẹ lè lọ sọ́sí màjídùn ìdánwò yẹn ẹ sórí wọn tiẹ̀. Ẹ̀yin ìwọ ò fẹ́ gbé nù òrùn àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin ò fẹ́ kó Ebola àbí?
Ah, mi ìfẹ́ o.
O ò fẹ́ kó Lassa fever àbí? Ẹ̀yin ò fẹ́ kó coronavirus àbí lọ́ọ́ ti ń pe jìbìtì.
Ah, Ọlọ́run tẹ̀ ní jẹ́.
Ẹ owó ti wá rọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ tiẹ̀ ní pé nínú ilé ọ̀dọ̀ mi gangan gangan màá fún ẹ ní yàrá kan bẹ̀.
Ẹ ṣé sà.
Ṣó ti yẹ ń sìn? Ìwọ náà rí pé bẹ́ẹ̀ yẹn òòrùn máa wà òkè. Sórí àwọn olórí burúkú kò fi wọ́n lẹ̀. Bí ìyá wọn ṣe máa ń ra nìyẹn.
No, ẹ jọ̀ọ́ ẹ má bínú sà.
Ẹnu ẹ
Ẹ ní sùúrù. Ṣé kémi kó wá sí yàrá yín?
àní máa fún ẹ yàrá.
Ẹ jẹ́ ká kú mú kí wọ́n kúkú gbé mọ́mì wọn wá síbẹ̀ pẹ̀lú àwọn kọjọ wá wà ní yàrá yín. Ẹ mọ̀ pé èmi àti boyfriend mi la jọ gba bíbà yìí.
Ẹ ó ṣe fi wà sí boyfriend yẹn.
Ẹ ṣe wọn máa rọ́jú tá a bá ń ṣeré ni.
Ó ṣe fi wà sí boyfriend yẹn lẹ̀.
Oko ní orí bó ṣe rí, orí bó ṣe rí.
Tàràkà ìtura jẹ́jẹ́
Ẹjọ́ yín kọ́,
Alẹ́ wọn dànù.
jẹ́ kọ́kọ́ mi pérégé.
ẹjọ́ yín kọ́, ṣẹ́jọ́ yín ni mo wọlé ọ̀hún. Ilé náà dà, ilé náà dà, ṣé torí bàbá yín mánéèjì ẹ̀?
Ọmọ mi yóò là ọmọ méjì, ọmọ méjì èjì rẹ̀ ìṣó.
Ìwọ ilé náà, ilé wo ló ń jọwọ́ lójú? Ẹ́ àsùnmánìyè, ọ̀nìdàdàràdà, ẹ má bọ̀.
Ẹjọ́ láì pé Kẹ́hìndé òsì wàhálà, àjọ máa nà yín pa ni.
Ọmọ
Ó yẹ kí Kẹ́hìndé, irú ìwọ gan ni Kẹ́hìndé báyìí. Irú bàbá yìí, bàbá dáadáa yìí, àtolòṣì ọmọbìnrin ẹ̀ táyẹ̀ ti bàjẹ́.
Àgbẹ̀
Èjì rẹ̀ wọ̀dà àtàyìn ti lọ. Èjì rẹ̀ Kẹ́yìn ìwọ dáná, èmi ìpadà lọ sọ́fíìsì, táìmù ti lọ. Mo ní nǹkan tó wà important fẹ́ lọ ṣe ní ọ́fíìsì. Ó jẹ́ lọ jókòó pa sínú tọ́lẹ̀tì bẹ́ẹ̀.
Mo ń sáré wọṣọ ní sà.
Wọ́n mọ yìí gan-an pẹ̀lú bó ṣe ń ṣe búrádà ẹgbẹ́ sọ́lọ́jọ́ kìíní àná, ó ṣe bíi pé o ò tiẹ̀ dákun mọ́. Ẹ́ ìwọ fẹ́ ṣẹ́ni lẹ́yìn ni. Èmi ìpadà lọ sọ́fíìsì. Èmi ní very important meeting láti ṣe. Eléyìí mo kàn sáré ní sáré gbá fast fast ni láì mọ̀ pé ọ̀gán máa ká mi mọ́ kọ́nà tí o tó bad gan.
Mo ń sáré wọṣọ ni.
Ìwọ dẹ̀ ń ṣe bíi pé òun ṣé òun pretend lọ́jọ́ yẹn ni.
Torí pé ó jẹ́ àkọ́kọ́ ni.
Tí lọ́jọ́ ọjọ́ àkọ́kọ́ ló ṣe ń pretend bẹ́ẹ̀ yẹn. Apá ìwọ ọmọ yìí o. Ìwọ nìkan ló ń gbá wíìgì mẹ́ta. Ìwọ yìí kan náà ni striker, ìwọ ni midfielder, ìwọ náà tún ní defender. Bó ṣe ń strike mi ló ń feed mi, o tún defend me at the same time. Wọ́n má jẹ́ ìparọ́ tó ẹ̀ kárí kò ṣe pé mi ò lu ọpọlọ mi, má jẹ́ fọ́ tó fi gbá mi tí n bá ṣe léyìí lọ́jọ́ kejì títí di sìn títí dọ̀la, má jẹ́ ìparọ́ tó ẹ̀ kò ní pẹ́ tí màá máa tẹ̀ pa. Wọ́n máa fi tí àkóbá mi jẹ́ tètè máa lọ jàre.
Bẹ́ẹ̀ sà, ẹ tí fún mi lówó sà.
Owó
Bẹ́ẹ̀.
ọjọ́ òun yìí fún ẹ ní ₦50,000.
Ẹ tíjọ́ yẹn nìyẹn, ìmí lélẹ́yìí sà.
Oh, pay as you go ló wá fẹ́ fi ṣe. So tọjọ́ yẹn tí mo fún ẹ 50,000 yẹn, èyí yìí náà tún máa tún fún ẹ 50,000. Tó bá tún wá lọ́la, máa tún fún ẹ ní ₦50,000. Kí ló máa ń ṣèwọ̀n obìnrin tí máa ń ṣùwà báyìí wọn? Ẹ kí n ro tàwọn ọkùnrin wọn kì í rárá rárá. Ní nǹkan tèmi àti ẹjọ́ gbádùn, ìwọ tó ń yàtà tó ń pariwo "Hit me, hit me, hit me." So o tún wá pé kí tó fún wa lọ́wọ́. Ó ti gbàgbé lóṣù ọ̀run. Àwa ọkùnrin àwa máa ń ju ẹ̀yin obìnrin lọ. Ẹ̀yin obìnrin lẹ́pọ̀jù, ẹ̀yin ló yẹ kẹ́ máa fún àwa lówó tá a bá ń sáfìsì yín. Mo tún ṣe tán, mo tún fún ẹ 50,000 ní few days ago, o tún béèrè 50,000 again lẹ́nu. Tí ẹ dúró náà, tí bá ń fún ẹ 50,000 every day tó bá wá, ó mọ̀ pé mi kò ní pẹ́ kú ni. And moreover, every month mo sọ fún ẹ pé mo máa fún ẹ ní 50,000, not every day. Fún ojú kòkòrò tó wá ṣe, mi ò fún ẹ ní one penny.
Ẹ dúró.
Èmi jáde lọ, èmi ní nǹkan tí mo fẹ́ fi ṣe.
Ẹ lè ṣe bẹ́ẹ̀ sà.
Tí mo lè ṣe kí ni? Máa rẹ tó bá di náà kò tilẹ̀ fún mi.
Ọmọ aráyé wọ́n rorò. Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n, ṣùgbọ́n wọ́n lè gbé ní lọ. Ìkòkò tó fọ́, ẹ máa ń ṣohun àmú síbẹ̀. Àkúfọ̀ ìkòkò, èyí ṣohun àmújẹyọ. Bá a wà láyé bí aláìsí, ẹ máa ṣohun àmúyangàn. Ọmọ aráyé, ẹ ṣohun àgbẹ́kẹ̀lé,
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
What's the problem? You okay?
ọmọ ènìyàn ò ṣe é
What is it?
Mo ní problem ni.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ni problem ẹ̀ gbogbo?
Talk to us, man. What's the problem, Ken?
Ẹ wá, ẹ wá, èwo lórí burúkú náà, èwo ló ṣì náà, èwo wèrè náà, ẹ̀yẹ dá dúró kékeré. Mo ṣì kó lójú ọ̀nà jàre kúkú ẹ jàre.
Kí ló máa tẹ̀ yín guys iná?
Gọ́gù,
Ṣé torí idiot yìí ẹ lè ṣe dára dúró? Ẹ tún fẹ́ kí gẹ̀yìn máa insult wà lẹ́yìn ni. Ah, what rubbish!
Tó a jẹ́ pé tẹ̀ máa wọ mọ́tò yìí, mi tẹ̀lé yìí o, mi tẹ̀lé wọn mọ́tò yìí o, kí ló ṣẹlẹ̀ ẹ, kí ló dé?
gọ́gù, tó bá lọ lè gbé Uber àbí Taxify.
Kí ló yẹ tẹ́lẹ̀ nǹkan?
Aláyé pé Uber kò jẹ́ ká lọ jàre. Tó wà dẹ́ pé máa pè é.
Já máa lọ jàre.
What rubbish!
Wèrè wà lórí yín o, wèrè wà lórí yín.
Wọ́n náà pé Uber náà tó yẹ kó máa jẹ́ káwọn báyìí máa rubbish wà ní.
Já máa lọ, já máa lọ. Ẹ wọ.
Pé Uber jàre.
Gọ́gù máa Uber.
Kí ló dé? Kí ni? Máa pè. Máa pè. Àti ẹ bá kú rẹ̀ ló sùn rẹ̀. Níbi tí wọ́n bọ̀ pa.
Ṣé àlájà kí ṣá?
Gbogbo èrè fẹ́ dànù.
Just take Uber.
Obi kọ́ńdé kọ́ńdé kan tó bá ṣẹlẹ̀ kò sọ fún mi.
Just calm down. Just say, what do you want?
Okay.
Ẹ jọ̀ọ́, mo nídìí owó ni. Mo nídìí owó ni.
How much do you need?
Owó ló wá nílò wá ké.
How much do you need?
Owó ló nílò ké kọ́ńdé. Ókè ní ló fẹ́.
How much?
Any amount ni.
Ó ti ẹ̀mọ́ tó ṣẹlẹ̀. Má ṣe ìdàgbò bí ọ̀rẹ́ máa fún 200,000 and I máa fún 200,000.
Just say amount. What do you
Ókè àwọn akójú ẹ̀dì ó jẹ́ 500,000. Wọ́n á fún 250,000. I also give you 250,000.
Did you hear that?
It should be 500,000 naira. Are you okay with that?
250,000. That is 500,000 naira.
Ẹ ṣe
That makes it 500,000 naira.
English. English, am I correct? I'm going to get all the money to be 500,000 naira.
You correct, bro.
Am I correct?
You correct, man. You got it,
ẹ
So we are good to go.
bro.
ṣe o.
I got English.
I got you, bro.
Come, go, come.
No, ẹ bá mi mú yẹn wá sí kí n máa lọ.
I got you.
Irọ́ àgbóhùn wá tẹ̀lé wa délé.
No. We in this cashless community, man.
Ọlọ́run.
What are you talking about?
No, kò sí ọkọ̀, kò sí ọkọ̀ èmi nífẹ̀ẹ́. Ọ̀gá ẹ̀sìn sí mo tó bá ti fẹ́ máa ṣe fún àwọn afọ olówó nǹkan tẹ̀lé wa délé.
Okay.
Tó ti gbọ́ òun máa fún ọ.
Say, go ahead, man.
Ẹ ṣe gan.
Go ahead.
Kí n má tàràkà, kí n tó ra jẹ́jẹ́ jẹ́ kọ́mọ mi là pérégé.
Wọ́n yìí ṣe àtàkùn wọ́n bí omi. Oníṣẹ́
Èdùmàrè jọ̀ọ́ mi
wọ́n ti kẹ́kọ̀ọ́ yẹn lẹ́yìn wọ́n lé dáná.
Ọmọ méjì. Ọmọ méjì èjì rẹ̀ ìṣó. Ọmọ méjì. Ọmọ méjì.
Fẹ́mi kí ni?
Nínú gbogbo nǹkan tó lòun dá, èèyàn ló burú jù.
Ayé lè èèyàn burú.
Gọ́gù, èmi àti ẹlẹ́yàn burúkú o.
Àwọn àgàdà gángan. Àwọn èèyàn.
Ẹ̀yin ọ̀rẹ́ rèé, sórí kánípẹ́ ọmọ yìí mọ plan tó ní fóun ni. Yéé! Àwa ló máa máa tẹ̀lé, kò ní tẹ̀lé àwọn kìíní burúkú yìí. So ọmọ yìí tó tún wá bá fún mi jù, òun ni. Ọmọ ọlọ́mọ tí wọ́n mú wá pé òkè o, ẹ̀kọ́ wa máa bẹ́ẹ̀ máa ṣe wọ́n lọ tún ti ṣe o, aláyé tún gbé débi. Ọ̀rọ̀ mo fọ́ bá àwọn fífún yìí. Tó wá mọ̀ kan tó ṣẹlẹ̀ ni pé sórí ọmọ yìí mo kàn ń wò pé ọmọ àdúgbò nítorí ẹ̀ gangan lèmi ò tiẹ̀ ṣe fẹ́ ká máa ká tiẹ̀ fọwọ́ kàn án ká lo. Bọ̀gbà tó pè mí lọ́wọ́ kan mo kàn wò pé ah, kí la tún fẹ́ ṣe.
Ee Fẹ́mi, kí ló ṣe ẹ́? Èmi náà máa wọn lẹ́gẹ̀ẹ́. They are not going for the booty, they are going for the money. Owó yẹn gangan ló ta sí. But wáyé pé ó wà ókè pẹ̀lú nǹkan tá à ń ṣe, ṣùgbọ́n ọmọ Jésù nìwọ. O lè tẹ ìṣù mọ́lẹ̀ kó gbẹ́sẹ̀.
Ẹ̀rọ fún mẹ̀rọ fún mẹ̀rọ nà mẹ̀rọ mẹ̀rọ fún mẹ̀rọ fún mẹ̀rọ nà mẹ̀rọ. Àwọn ẹran tí mo ní kẹ̀kọ́ wá dà.
Ẹ àwọn tí kò yín rí bàbá.
Hey, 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 yo, yo, yo. Yeah, can you cool, right? Do you think these guys can hear what we're saying?
Orí ẹ̀ burú ni, orí ẹ̀ dàrú ni. Tó gbogbo àwọn òrìṣà wọn gbọ́ ìbò ni. Àbọ̀tọ́gbọ́ Amẹ́ríkà àbọ̀tọ́ London ni. Wọ́n bí kí sẹ́kọ̀ọ́ yẹ pé o. Ṣé ọkọ̀ lẹ́kọ̀ọ́ máa jẹ owó lẹ́kọ̀ọ́ máa sọ̀ sí ládẹ̀ nǹkan? Sẹ́kọ̀ọ́ yẹ pé bí o.
Ọ̀gá Adégbẹ́nu sọ̀jọ̀ èwo ni kí Akínikú Afa ṣé ṣáìbù ìgbọ́kọ̀ tá a sọ bá bí?
Ẹ so ó mọ̀ yẹn sọ, ó mọ̀ yẹn sọ, ẹ nítorí ó sọ òyìnbó sámọ̀dé Amadéwà, so Amadéwà gbọ́ òyìnbó. Ó bá wọ̀ báyìí sọ̀rọ̀ o.
Mẹ̀rọ fún mẹ̀rọ fún mẹ̀rọ nà mẹ̀rọ. Ẹ rí àwọn ẹran tẹ́ kó sílẹ̀ ńlẹ̀ yìí, á máa pa wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Lẹ́rẹ́rẹ́ tó wà lẹ̀lẹ̀ yìí, máa ṣe fùrọ̀ ẹ̀ fún yín, ẹ máa jẹ nagode chop am, nago chop am.
Bọ̀m̀bọ̀m.
Ẹ rí iye obìnrin yìí, this woman, I go cook in breast, na go chop am.
This money go enter ìjọba.
Ẹ̀rẹ́rẹ́ tó ṣe ìkẹta, number 3, I go cut a man wood, ẹ jẹ okú ẹ̀, na go chop am.
Tó bá ti dé, tó bá ti máa dé ẹ máa
Eléyìí gangan ló pè ní Yahoo plus, ẹ lówó ju owó lọ, una go get money. Mẹ́rọ̀nà mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀nà mẹ́rọ̀nà mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀nà o mẹ́rọ̀nà mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀nà mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀ ọ̀fọ́ mẹ́rọ̀nà. Ibo lẹ ti gbé ẹran yìí wá? Tá ló gbé wá?
Ẹ̀gbọ́n, àwọn àgànà gángan ẹ̀gbọ́n.
Ṣé bẹ́ẹ̀ bá tèmi jẹ́ ni? Ẹ
Máa bá ìbejì ni.
Ẹran burúkú lélẹ̀ náà. Ẹgbẹ́ kúrò mi báyìí. Ara máa sán bí báyìí tó bá pín bí báyìí. Mo ti sọ fún yín. Ẹ̀rọ bọ́ ẹ̀rọ bọ́.
Ara ń fún mi, ara ti ń fún mi láti jọ́ yìí. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀. Wá wá, ẹ gbé lọlé o. Nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, ó yẹ lọ máa tẹ̀ péjì. Ó yá, ẹ gbé property.
Àti kéré bí ọlọ́sìn ká gbé kọ̀ wá báyìí.
Má tẹ̀sẹ̀ wá bí o, má tẹ̀sẹ̀ wá bí o, má tẹ̀sẹ̀ wá o, má tẹ̀sẹ̀ wá bí o. Ẹ má tẹ̀sẹ̀ wá kọ́ pé ẹ bá.
Ilẹ̀ bóyá kí tún bá yín pòkè báyìí.
Báwo wá ni Táíwò máa dé lọ́dọ̀ ọ̀rẹ́ bàbá yín tó lọ?
Ẹ kò ní pẹ́ dé, ó jẹ́ kó ti máa bọ̀ gan. Tó bá ń sọ̀rọ̀ owó mi náà ni. Ẹ mọ̀ pé owó tó gbà ní last time yẹn, òun lèmi gbà tí mo fi tọ́jú ara mi. Bí bẹ́ẹ̀ kọ́, a máa ti fi ra oògùn fún yín.
Níbi oògùn yẹn, mo ti sọ fún ẹ̀yin ìfowórògùn mọ́. Èmi ò ní ìdí oògùn, mo ti ẹyẹ wèsì owó. Ẹyẹ wèsì owó.
A máa rògùn fún yín o.
Rárá o, nǹkan tó ń ṣe mí ò ṣoògùn fẹ́.
Ẹ wò yá àbèjẹ́ má sọ bẹ́ẹ̀.
Ọgbọ́n tó ń ṣe mí, ẹ máa wò mí níwọ̀n.
Ẹ ó dà, àti gbọ́. Tó bá sì dé náà, a sì máa rògùn fún yín. Ṣé ti gbọ́? Ẹ pẹ́lẹ́. Ṣé adé máa mọ ògì?
Rárá o.
Wọ́n kúkú lè gbé ní lọ. Tó
Kẹ́hìndé!
Ìkòkò àmújẹyọ ṣe fi jẹyọ. Ọmọ aráyé Àfojú igi gbígbẹ wo tútù, ogun pani.
Táyé! Táyé! Ah, Yábèjì, mo ń bọ̀. Yábèjì, ẹ, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Táyé! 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 Táyé, kí ló ṣe? Táyé! Táyé! Táyé dìde! Táyé yẹ! Táyé! Yábèjì! Táyé! Yẹ! Táyé! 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 Táyé ti kú! Táyé ti kú! Irọ́! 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 Yábèjì! Mo ń bọ̀! Táyé ti kú! Táyé ti kú!
Ará àdúgbò ìgbà ará àdúgbò wọ́n wá bẹ̀rẹ̀ ṣe.
Táyé! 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 Táyé ti ṣe! Táyé ti ṣe! Yẹ! Yẹ! Táyé! Yábèjì! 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 Yẹ! Yábèjì! Yábèjì! Mami! Mami o! Táyé! Mami! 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 Ah! Kẹ́mi bàjẹ́! Mami! Mami! Yẹ́! Yẹ́! Ayé mi ti bàjẹ́ o! Ayé mi ti bàjẹ́, mami ti lọ!
Odò tó dákẹ́ rọ́rọ́ lè lọ, ṣùgbọ́n wọ́n lè gbé ìkòkò tó fọ́.
Ẹ ṣàánú mi o! Ẹ ṣàánú mi o! Mami Táyé! Táyé!
Ẹ máa ń ṣohun àmú síbẹ̀.
Oh! Ah! Táyé! Mami! Mami, Ìyá Ìbejì!
Àkúfọ̀ ìkòkò èṣòhun àmújẹyọ.
Ìyá Ìbejì! Ìyá Ìbejì! Ah!
Ọmọ fẹ́mi mo fọ́ Ọlọ́run.
Bá wà láyé bí aláìsí, ẹ máa ń ṣohun
Ló bá ń gbọ́ anáwó ẹ̀ jẹ́wọ́ English ni ẹ̀kọ́ máa pè bẹ́ẹ̀.
Bàbá ìfowó jẹ́ o.
àmúyangàn.
I mean, if we don't spend it, I mean, what is the money for?
Ọgbọ́n
You know what I'm saying?
Ó máa sọ ìwé ẹ̀ ṣáà ni.
aráyé
Lórí mẹ́mẹ́mẹ́ iná.
Ó máa sọ ìwé ẹ̀, ó máa sọ ìwé ẹ̀ ṣáà ni.
Tí a bá ná, kí ló wà fún níná lówó?
ọmọ ènìyàn ṣe
Gbogbo ìwà o, I got
You get what I'm saying, right?
Aláyé èèyàn ló ń jẹ́ níná lówó o.
you.
Èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ bá a kú o.
Forget about that. See, let me tell you something, man. When you have money, all you just gotta do is spend it, bro. Man, fuck that shit. What are you talking about?
I don't give a fuck about get money.
Man, I don't give a fuck about it, man.
I spend money, man.
You hear me? Shit. You just have
Wọ́n kúkú lè gbé ní lọ.
Táyé mi dà! Táyé mi dà! Ẹ̀yin pa táyé mi! Ẹ̀yin pa táyé mi!
Àwọn náà. Má sọ ọ̀rọ̀ ẹ bẹ̀ what's that rubbish?
Ẹ̀yin wá táyé mi wá àìjẹ́ bẹ́ẹ̀! Ibi tẹ́ rán táyé mi lọ lé ní ẹ̀kú tó rọ̀ sọ sílẹ̀.
Màá gbá etí ẹ sí.
Mo fẹ́ máa gbọ́ obìnrin ní fílẹ̀, obìnrin ní fílẹ̀, fílẹ̀ obìnrin ní.
Ọmọ ìyá wẹrẹ o. Lẹ́yìn mọ́ni.
Wọn ò ṣe é
Lẹ́yìn ọwọ́ tó ti lè o.
Tàbí kí wà lọ́wọ́ ẹja gbé mọ́tò ká máa lọ.
gbára lé.
Kí lọ́wọ́ mi English English.
Wọ́n yẹ ó balẹ̀ o. A ó ṣe ó bọ̀ o, mo ròdò lọ́pọ̀ mi. Ìgbìmọ̀délé o, èmi ò rẹ́ni kankan. Àtàǹpàkò sí ọwọ́ di lágbá.
Olúwo ó ti wọnú ọbẹ̀ yẹn lọ.
Ọmọ tó bá ọ, ibẹ̀ náà ni mo fi ìgbà sí náà. Bí ni mo jù sí, tó bá ti sí níbàyí, èèyàn kan ti dé wọ́n ti gbé nìyẹn. FM no go that place, nothing dey that place, na here I put the money. Ṣé ni mo gbowó?
Jẹ́ ọmọ wa, ọmọ mi trust you. Wà á ṣo fẹ́
You dey whine me? You dey whine me? See am. You don't even trust yourself sef.
Ẹ wà láyé àbí mi fẹ́ trust ẹ̀ gan mọ́.
You go trust yourself, na so you dey do every time. Ṣé wàá okay? Ṣé wọ́n yẹn gan? Fún ẹ bẹ́ẹ̀ lò. Fún ẹ bẹ́ẹ̀ lò. As you dey here like this, èèyàn kan ti wá sí nípa ìlú wa. Wàá ta sísá, àti lùsọ̀ owó ìṣá.
Ẹ kọ́lé.
Wà á ní ẹ.
Mo rí nígbà tí ẹ ń sáré kọjá lọ ni. Mo rí bàjá àti ìbọn ni.
Pé Ògbómọ̀ṣọ́ ló ti wá ní.
Ọmọ Èkó ni mí.
Èkó?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n Èkó? Ìwé l'Èkó.
Àjàngbàdì ni mo tún.
Ẹ̀sùn ojú kò yé mi, wọ́n rí báàgì àtọwọ́ báyìí, ó lè tún dá padà. Ṣé kò ṣe kò fẹ́ ṣe gbọ́?
Jẹ́ ẹ wà láyé wa, ẹ má sọ fún ọmọ, lè jọ sí ẹ set wa. Trust ẹ, wọ́n lè set.
Orí yẹn sọ máa wò máa wò máa wò máa wò. Ẹ̀rọ ọwọ́ ẹ̀ ń kọ́.
Padà.
Kí ni nǹkan tó fẹ́ gangan?
Mo ní ìdílé fún yín ni. Òun náà mo ṣe ní kémi náà ràn yín lọ́wọ́, bí ẹ̀yin náà lè ràn mí lọ́wọ́.
Ṣé o fẹ́ máa bá wa pọ̀ jọ ni àbúrò máa bá wa papọ̀?
Ẹ wò ẹ wò, ẹ má jà pé o. Ẹ kí ló porúkọ ẹ?
Kẹ́hìndé lórúkọ mi.
Àjàngbàdì lè máa pẹ́. Bàbá ẹ mú iṣu. Kí ló fẹ́ ká ṣe?
Mo ní the help yín ni. Àwọn ọmọ yahoo guys kan ni wọ́n pa ìkejì mi. Torí pé wọ́n lówó lọ́wọ́, wọ́n dẹ̀ tún ní mọ́tò. Níjọ́ tí wọ́n pa ìkejì mi, ìrònú yẹn gangan ni ó pa ìyá mi tí ìyá mi náà fi fòṣọlẹ̀ tó kú lọ́jọ́ kan náà. Mi dẹ̀ lè fi ọlọ́pàá mú wọn tó ló máa máa pẹ́. Òun ló ṣe ní kí wọ́n bá yín pé bí ẹ lè help me, sir.
Ok, Àjàngbàdì, àwa tó wọ̀ a kì í ṣe olùkọ́yà, a lè lè ṣe lórí. Bọ̀ kí ló fún ẹ ní impression pé a ṣe wà àwọn ìwé ní assurance help?
Torí nígbà tí mo rí yín, mo rí ìbọn lọ́wọ́ yín, mo dẹ̀ rí aṣọ tí ẹ wọ̀, mo dẹ̀ rí pé criminal ni yín.
Máa wo bèbí ṣá, wá ó ṣe làwùlàwù. Ẹ wá, ẹ má gbọ̀rọ̀ ayé lè jọ fọmọ ìṣẹ́ tiwa náà. Wá jẹ́ ìfarabalẹ̀ náà, kí ló ṣẹlẹ̀ gan?
Go, you see wetin I dey talk? Me dey here dey vibe, you dey do like, ah, you be like say you wan dey price me abi?
Ọ̀rẹ́ mi bá bínú, ó rẹ́ ti fún lẹ́kùn o.
Ẹ kí ló fẹ́ ṣẹlẹ̀? Ṣé you dey pride?
Mọ̀ kọ́ tó ṣe wá.
Respect, boss.
Ẹ̀yin lórí dúró. Ìtumọ̀ yẹn sìn.
Àjàngbàdì. Gbà fún múrí, gbà fún gbàdá. Ọmọ oko tó bá fẹ́ jẹ sàlá, ara aṣọ ránṣẹ́ sí ni. Wọ́n máa rìn lọ́wọ́. Wọn náà níṣẹ́ tó máa ṣe fún wa. Rub my back and rub your back.
Aláìsí sọ̀rọ̀. Mo lọ sínú room ẹ̀ kó take care. No question asked. Ṣé lè wá mi ni?
Bẹ́ẹ̀ rí wọn lóde,
Dídé òkè lọ́dún.
ẹ ara sọ fún wọn. Ẹ kí wọ́n nílọ̀. Ẹ sọ fún wọn.
For the past 3 to 4 years ni àwọn ọ̀gára ọlọ́ṣà kan ti ń dà wá láàmú nílùú. Débi wípé àwọn ọ̀gá mi gan ò sinmi mọ́, wọn ò ní ìsinmi ọkàn. Wọ́n assassinate, wọ́n gbé cocaine, wọ́n kidnap, wọ́n kàn fẹ̀mí àwọn èèyàn ṣòfò lásán. Ó dẹ̀ dá mi lójú wípé tí a ò bá ṣiṣẹ́ lé lórí, a lè rí result o. Àsìkò ti wá tó báyìí ká make sure wípé a rí result. Ṣó ti yé yín?
Sir, from the new intel tí mo get, sir, àti investigation tí a ṣe, ó jẹ́ kó yé wa wípé àwọn people yẹn wọ́n ti pé mẹ́rin bá ṣe ń sọ yìí. Bóyá ọkùnrin ló wá jọ ẹ̀wọ̀n ni sir, bóyá obìnrin, ìyẹn láì tí mọ̀.
Sir, ẹ jẹ́ ká lọ bust àwọn guys yìí. Àmọ́ ibi tó ń gbé, àmọ́ àdúgbò wọn.
Ìgbà tí ẹ bá sọ pé ẹ fẹ́ lọ bust wọn, kí ni evidence tẹ ní tẹ fẹ́ fi bust wọn? In the first place, àwọn tá à ń sọ nípa èyí ní àdúgbò tó ń gbé, gbogbo èèyàn ló fẹ́ràn wọn. Kò sí nǹkan tó bá fẹ́ wọ́n máa mú báyìí bí ẹni pé àwọn náà fi síbẹ̀ ni. Ṣé tí wàá gbọ́ o, àwọn tá à ń sọ nípa àwọn ìbákan náà, wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣe. Tó sì jẹ́ wípé kò sẹ́ni tó máa rí wọn tó máa fojú nǹkan kan wò wọ́n pé bóyá anything ṣẹlẹ̀. Ṣé wá rí wípé a gbọ́dọ̀ ní evidence? But let me tell you one thing. Mo fẹ́ rí result. Tí ẹ bá ti rí wípé ẹ tó iṣẹ́ yìí ṣe, ẹ bọ́ aṣọ sílẹ̀. Kẹ́ jẹ́ kí àwọn tó bá máa tó iṣẹ́ ṣe kí wọ́n lè ṣe. Ẹ ṣiṣẹ́ kan ṣoṣo fún bí oṣù mélòó, ọdún mélòó, kí wọ́n lè fún mi ní good result. Abẹ́mọ̀ pé báwọn ọ̀gá mi ṣe ń fi lọ́mọ mi nídìí. Ṣé ẹ rò pé yẹ kí èmi náà jókòó kí n fọ́ ọ́nà kí n máa wò yín? Kí wọ́n láǹfààní pẹ́ dúró síbí? Ṣé wọ́n ṣì lè bá mi sọ̀rọ̀? Èmi lè wojú àwọn ọ̀gá mi torí pé iṣẹ́ tó gbé fún mi ó ní agbára. Hey, let me tell you, mo lè fẹ́ kí n máa gbọ́ sétí yín báyìí. Ẹ make sure wípé ẹ fún mi ní good result. Tí n bá ti rí result, a máa padà sí bá ṣe jọ ń ṣe tẹ́lẹ̀. Ṣùgbọ́n tí mi bá rí result, wàhálà wà, aṣọ àbọ̀ lọ́rùn mi.
Sir, aṣíkú fi ọkùnrin set wọn up since wọ́n ti ní obìnrin láàrin wọn.
Ká fi ọkùnrin set wọn up àbí kí ló? The last time tí mo rán female undercover police lọ, alo ẹni mo rí mi rábọ̀ ẹ̀. Ọkọ̀ sọnù, àgbúrú ẹ̀ rárá. Ṣé kí n tún wá sọ pé mò ń fi ẹ̀mí ẹ̀yìn tó kù kí n tún máa fi tàfàlà? But let me tell you one thing. Whatever tẹ bá ṣe tó ní kálukú bá ṣe, wọ́n máa kọ sílẹ̀. You need to work on this for me. Ẹ jẹ́ kó gbóríyìn fún ọ̀rọ̀ náà. Yes, ẹ jẹ́ kó gbóríyìn fún wa. Because tẹ́ bá ṣe bó ṣe yẹ kẹ́ ṣe, dandan ni kó rí bó ṣe yẹ kó rí. That's just it.
Then again, sir, I also want to suggest pé kí a lo ká target èyí tó ṣe join wọn yẹn. I am very sure pé for now she's a weak link, he or she, I don't know.
Mo like idea tó lò yẹn. But the next time tí a bá tún jọ máa pàdé mi, mo fẹ́ mọ̀ ibi tí ó ń gbé, ilé tó ń sùn, And oúnjẹ tó ń jẹ. Mi ì fẹ́ kí ẹ sọ fún mi pé ẹ ò tún rí nǹkan kan this time around. But let me tell you one thing. Tí ẹ bá lè get vital report fún mi, ah, you are joking with your job. Dismiss!
Ẹ jẹ́ ká ní 1 minute silence fún Àjàngbàdì. May our soul rest in perfect peace.
Boss, I don't know as you want take this way I want talk, but just dey funny to me, you know. You see that babe, I don't dey fall in love with the babe, you know, over time. You watch it very well, you see that one kind shit.
Hey, don't go there.
Just say I copy you.
Ṣé kí n má parọ́ fún yín? Èmi like nǹkan tó ṣẹlẹ̀ sí. Really? Nǹkan tí mo fẹ́ kó ṣẹlẹ̀ sí gangan ló ṣẹlẹ̀ sí. Ṣẹ́yìn ò mọ̀ wípé òtún ló máa ń ṣẹ̀wọ̀n rárẹ̀ o. Ikú wa ló gbàgbé ẹ̀.
Kò sẹ́ni kankan tó ń pè mí.
You sure?
Èmi nìkan ni.
Àjàngbàdì,
Ẹ wá ṣé kò ṣe pé bébí fẹ́ set wá ṣá.
Wow.
Rárá.
báwo ló ṣe ṣe?
Rárá, ìgbà tí mo ti wà pẹ̀lú yín yẹn, lèmi náà ti kọ́ one or two things látara yín. Bí mo ṣe gbọ́ pé àwọn ọlọ́pàá ń bọ̀, mo sáré mú aṣọ mi, mo change ẹ̀ because tó bá rí kíní score yẹn, wọ́n máa ti mọ̀ pé ara yín náà ni mo jẹ́. Mo wá sáré hide síbì kan tó ṣókùnkùn wípé kó má bàa rí mi. Mo dẹ̀ ń pe gbogbo yín, kò sẹ́ni tó gbé kọ̀.
Àjàngbàdì, I like you.
Ìwé ẹ̀ ti ń pẹ́ lára ọṣẹ, òbí ti ń dọ́ṣẹ́.
Ṣé ló pé mo like ẹ? Henceforth, mo officially welcome ẹ sí this core squad.
The Punisher, baby, come on, give me some help. Congratulations. Like, seriously, boss.
No, don't do that. Don't do that. Don't do that.
Boss.
Ẹ yára sọ fún wọn. Ẹ kí wọ́n nílọ̀. Ẹ sọ fún wọn pọ́n tí ò dá ò dá. Ẹ kì wọ́n o, ẹ kì wọ́n nílọ̀. Bẹ́ẹ̀ rí wọn lóde, ẹ kì wọ́n nílọ̀.
Gbogbo láró láró. Ẹbí wọn nílọ. Kàn ṣọ́ra o. Ẹbí wọn nílọ. Kàn ṣọ́ra láró. Ẹbí wọn nílọ. Wọn ò bá ṣọ́ra. Àfàìmọ̀ kan má ṣàrọ̀ la.
Yeah, hello? Wo, yes, pẹ̀lú má yẹn ti bọ̀. Yeah, ó ti bọ̀. Okay.
Báwo lè kúkú ìta? Òbí fẹ́ pàjẹ́ ìta, wọ́n lè kú ẹ̀jẹ̀ o. Ṣọlá kúkú lélẹ̀ ìta, náà price. Wàá ṣòfò ó mọ̀ mọ̀ jọ. Ògùn lè máa pa yín.
Ọ̀gá wẹ́ tó báyìí o.
Ọmọ lọ́lọ́sì wọlé gbé sọ̀nà. Mo fẹ́ bá mi jẹ́ ìṣà, ọmọ ọmọ ètò kú ẹ̀jẹ̀ o.
Kí ló ṣe náà?
Ó já wèrè kan. Ó lè burúkú ni ẹ.
Obìnrin tó jẹ́ ni o, obìnrin tó jẹ́ ni o, kọ́ tó bá fojú ẹ̀ rí.
Ṣẹlẹ̀ já wèrè ni.
Orí ẹ̀ ti pé
Èmi kú ẹ̀jẹ̀ ni kò fẹ́ já fún yín.
Ló ṣẹlẹ̀ náà?
kí ló ṣe?
Ọ̀gá ní ẹ̀ pàṣẹ àlẹ́ lẹ́kọ̀ọ́ Àkọ́lẹ̀
Ṣé wò rí pé táàmì ti wà against mi ni?
Ọ̀gá wẹ́ ẹ̀rí kò tó dúdú ẹ̀rí sí kọ́lá gidi mo dẹ̀ tún kó.
jẹ́ ìṣà. Lọ́wọ́ wèrè ìṣà. Ó dà pẹ́ ṣe.
Ìwọ sílẹ̀ sóbìnrin kan máa bá rí lọ́jọ́
Ẹ ṣé kò ní
Ẹ kókó
ta lọ.
ṣé ìjẹ́ òrí mi ni?
láàrin ọ̀rọ̀.
Gbogbo yín lẹ mọ̀ Chief Arigbabuwo, àbí? Ẹ dẹ̀ mọ irú èèyàn tí wọ́n jẹ́ ní àwùjọ tí a wà yìí. Bí Chief Arigbabuwo ṣe lówó tó, tó lọ́rọ̀ tó, ó ṣe fáráàlú, ó ṣe fáwọn opó, ó ṣe fún gbogbo àwọn ènìyàn tí ipa ti kún láti jẹ́ ènìyàn. Ṣùgbọ́n ní 3 days ago, wọ́n pa Chief Arigbabuwo sí títì bí ẹran. Ẹ̀yin wá ní audacity láti jókòó sí iwájú mi. Ẹ wá ń fẹ̀yìn. What effrontery lẹ́ní tí ẹ ṣe rò pé ẹ láti déwájú mi kí ẹ máa wá rẹ́rìn-ín. Ó dá mi lójú pé ẹ̀rín kọ́ lẹ́rìn, ẹ̀ sun kinní kan ẹkún ni. Tí ẹ bá rò wípé ẹ lè gba aṣọ lọ́rùn mi, kẹ́ tó gbìyànjú ẹ̀, èmi gá ti gbaṣọ lọ́rùn yín. Ẹ fẹ́ fi ojú tèmi gbolẹ̀, ṣùgbọ́n kí ẹ tó fi ojú mi gbolẹ̀, máa jẹ́ kẹ́yìn náà kẹ́ ṣe kíni, kí ẹ fi ojú gbolẹ̀, kí aṣọ bọ́ lọ́rùn yín. Ṣé ẹ̀yin ò mọ̀ wípé àwọn ọ̀gá tèmi fi lọ́mọ mi nídìí ni? Ẹ̀ẹ́ kò hàn sí ní rárá pé èmi náà ti ṣe orí kí n tó wá jọba. Kí n tó jókòó sórí ipò tí mo wà yìí, mo ti wà ní pòsíṣàn tẹ wà yìí. Kò dẹ̀ sí iṣẹ́ tí wọ́n gbé fún mi tí mi ò ṣe. Ẹ wọ̀ mí dáadáa kẹ́ gbọ́ mi. Mo máa kọ́kọ́ demote yín ná. Yes, tí n bá demote yín, màá wá kó yín lọ sójú títì. Ẹ máa lọ control traffic. Yes. Gbadékìjẹ́ kíkìní kan yẹ yín o. Ẹ má rò wípé bóyá ẹ fẹ́ máa lọ control traffic bóyá ní Lẹ́kí, Àbájá, àbí Banana Island. Àwọn bíi Àjàǹgbàdì, Òkòkò Máìkò, Túbẹ̀, Lùsádà, ibẹ̀ lẹ́sìn máa lọ control traffic. Nínú kòtò tí ẹ máa wà nínú ọ̀run 24/7, ibẹ̀ lẹ́sìn máa mọ̀ pé yes, ẹ ti rí gún oyin.
Ẹ gbà wípé ẹ ti gbé sàǹtàrà igi ẹlẹ́rà sórí. Ẹ wò mí o, ojú kan kò ní tì mí, ṣùgbọ́n tá a bá gbìyànjú láti jẹ́ kí ojú kó tì mí, ojú á tì mí, aṣọ abọ́ lọ́rùn yín, ẹ fi iṣẹ́ yìí pìtàpẹ́ ti ṣe rí. Ní ẹ̀mí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tí bá máa kúrò ní ọ́fíìsì, mi ò gbọ́dọ̀ fi ojú rí èyíkéyìí nínú yín. Ẹ sọ fáwọn squad yín tó kù, tí ẹ bá gbọ́ pé mo kò sílẹ̀kùn ọ́fíìsì, mo fẹ́ jáde síta, I don't want to see any one of you. Kí ló gbé mi? Kí ni nǹkan tó sọnù tí ẹ wá àfihàn joyàwòdì ẹ lè gbẹ́dìyẹ? Àwọn nǹkan tí wọ́n fún àwọn regular police gbogbo ẹ̀ ni wọ́n fún wa. Ẹ wá sọ fún mi kí lẹ tún fẹ́. Iṣẹ́ làwọn ní kẹ́ ṣe. For how many months? For how many days? Ẹ ní nǹkan kan mú jáde. Ẹ wá jókòó síbí. Ẹ rẹ́rìn-ín. Inú yín dùn. Oh! Mo tún tún sọ. Ẹ faṣọ òrùn yín pè tán. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, tí ẹ bá wá nǹkan ṣe sí, oh my days, oh my days. But let me tell you one thing. Tí a bá fi ìgbé aṣọ máa bọ́ lọ́rùn mi, aṣọ á bọ́ lọ́rùn mi kó tó di pé kú.
Oh, baby.
Sherry, Sherry got him something. Hey, Google. Sherry got him something like, but Lege, you see, he's supposed to be here, right? I don't know. They about to make $1 or something. I don't know. That guy always feel like, no, for real, man. I'm being serious, man. He's supposed to be here right now, right? What the fuck is wrong with him? And you know what? I'm gonna let him know what he did is wrong.
English.
I'm gonna feel like I'm gonna make sure that he doesn't do that next time, right? You see what I'm saying?
English.
What's up?
Sori ọjọ́ àárọ̀ ti wà òkè. God, sori o ti bẹ̀rẹ̀ dáadáa.
For finishing your week.
Ṣó ti yé ẹ ọjọ́ àárọ̀ ẹ wà òkè, ọjọ́ alẹ́ yóò sùn rárá. Wá àwa tí àtọ́nà tó wọ́n ṣe àmgànà gán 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 fún kí ló ṣe ẹ́?
What you talking about, bro? I'm just.
Sori gbogbo ìṣòro ni lẹ́gẹ́ lẹ́nu. Kò ń ṣe bí ìtọ́wọ́.
Yeah, ó wà lẹ́gàn like.
You know what? See, I know we got the money, right? I know we got his fucking money, bro. But what I'm saying is he's not supposed to.
English Yorùbá ní òun ṣe PMS.
Okay.
Ìgbà wo ló ń padà?
Very soon. You got a problem with that?
Ó ní láti wá máa lọ.
Ẹ dúró, ẹ dúró, ṣé ẹ lé wọn ni?
This is what I'm talking about, right? He's trying to chase me around.
Ẹ má lé wọn náà,
You are right. Ó wà lẹ́gàn.
Àlàyé ìgbò ọ̀gá ó ló lọ.
Language of English.
Good afternoon.
Good afternoon.
Ah, sorry. Your face look familiar.
Really?
Sorry. How are you? Good afternoon. How are you? Irú soft drink wo lẹ ní?
Kò sí ìta ní tẹ́bà fẹ́ sọ.
Yeah, ṣé ní NSC náà?
Okay, ó wà.
Máa ní Origin plastic 5. Then ṣé ní cigarette?
Ó wà.
White London.
Ó wà.
Ẹ̀yin náà fẹ́ dìde.
So. Hi.
How are you?
I'm fine.
Olúwafẹ́mi lórúkọ mi.
Àṣàbí lórúkọ mi. Ọ̀rẹ́ mi dẹ̀ máa ń pè mí ní Àṣàǹdì.
Wow. You're looking beautiful.
Thank you. Ẹ̀yin náà bad.
Ṣé àdúgbò yìí ò gbé ni?
No. Èmi àti ọ̀rẹ́ mi wá lọ́jọ́ síbí báyìí.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, jókòó jẹ́ àjọṣe fàájì mi.
Ẹ má worry, tó bá ti dọ́là, mi ò lè fọ ọ̀rẹ́ mi sílẹ̀.
You know what? Àwa gan-an are ready láti meet àwọn ọ̀rẹ́ ẹ̀. You know, me and my guys, jẹ́ ká meet àwọn ọ̀rẹ́ ẹ̀.
Ẹ má worry, ẹ má like wọn because wọn ò bad. Àwọn ọ̀rẹ́ mi tún fine jù mí lọ. Yeah.
Tótọ́?
Yeah.
Okay, ẹ bí time wo lọ́la?
By around 4 or 5.
Okay, yeah, no problem. Àwọn náà máa wà available.
All right.
A máa make ara wa available.
Ẹ fún ọ lè ṣá.
Kí ló ṣe ẹ́?
I just give it to you and you know,
Your father gọ́gùn.
Ṣé
Your father gọ́gùn.
That's what I'm talking about.
Your father! Ó rí kíní ẹ̀. Sórí ó ti pẹ́ tí mo ti rí gbà pẹ̀tọ́ ọ̀hún ta pẹ̀tọ́ mọ́ ọmọ ẹ̀ kárí.
Yeah, that's what I'm talking about. You feel me? That is what the fuck I'm talking about.
Ẹ calm down, ẹ calm down.
You get this?
Oh, English ní sùúrù. Ṣé tó bá ń sọ àrínú òde olómọ̀ràn ọkọ ẹ̀mí lọ́wọ́?
Ọmọ ẹ̀ ná pèsè ó ti pẹ́ sórí ó ti pẹ́ tí mo ti rí gbà pé tó wọ́n ti ta ti pẹ́.
What is Peter? What are you talking about, bro?
Guys, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà.
Stop now.
We got to talk.
Ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà.
Yeah. You dey this job inside. Sure no. Yeah, so what's up, man?
Do it inside, do it inside.
You bad. You bad.
Bros.
Hey, what's up?
How far now? Ẹ wọlé.
What's up, man? What's going on? Yeah, what's up, bro?
What's up, man?
Good afternoon. I'm good.
Hi. How you doing?
What's up, bro?
Yeah.
How you doing, man? You alright?
Good.
Kí ló ṣẹlẹ̀? What's up? Uncle Fẹ́mi.
Ah, Fẹ́mi lorúkọ tèmi náà.
Oh, really?
Yes, sir.
Gbogbo Fẹ́mi máa smart o, ṣe smart báyìí.
Fẹ́mi mo smart.
And you?
Hey, what's up, sir? How's it going, man? You alright?
English.
Oh, yeah, man.
All right, I like that name.
That's my nigga, bro.
And you?
G to the O to the G to the G to the O to the E.
Oh my God. I'm a lot of rhymes. Eh? You guys are welcome, yeah?
Cousin.
Oh, yeah.
Yeah, what's up? What's up? What's up? What's up? What's up? Oh, ìbílẹ̀ burúkú lèmi, ó ti yé ẹ. But I love the English, you know what I'm saying? West side.
Nice to meet you guys.
Yeah.
Thank you Yeah.
so much.
Well done.
Ìkan náà ọ̀rọ̀ ló ṣaláìsí lẹ́gẹ̀ lórúkọ ẹ̀. It's a painful exit, but.
So a ní láti gbé lọ sílé.
Èmi ni mo pa.
The common of jewelry. Be like say, oh, what the price?
No.
Yeah,
Touch it.
The place.
Báwo ni ọwọ́ ìjàre? Gbogbo yóò wá ṣeré bí ìṣá.
Ẹ dìde jókòó, fẹ́fẹ́ yín sí.
Sit up, sit up, my friend.
Yes, sir.
I feel like sit up.
Yes, sir.
Now mo promise yín, èmi mi ò ní pa yín.
Ẹ dúpẹ́ lọ́wọ́ ní ẹ̀gì. Ẹ dúpẹ́ lọ́wọ́ ìyá rẹ̀.
On one condition. Ẹ máa fowó ra ẹ̀mí yín ni o. Èló ló ní l'account?
Mo ṣẹ̀ṣẹ̀ ra mọ́tò yìí, mo ṣe ní like ₦4 million, sir.
₦4 million. Yeah, jẹ́ fún l'account kó transfer ẹ̀ síbẹ̀. Gba account number ẹ̀ kó transfer.
Olúwa láìsí ẹ̀.
Mr. English, èló ni wọlé l'account?
Mo ṣe ní bí 12 million, sir.
12. Transfer.
Yes, sir, 12 million, sir. 12 million.
The account details go.
Ojugo.
Sir.
Èló ló ní l'account?
7.
Seven. 7 wo?
7 million.
7 kilo. Give me Shina Peter. So for 7 million.
7 million.
Bambo. Gba details kò tẹ̀ kí ní sínú ẹ̀ ṣáà.
Transfer successful. I love this bank.
Ó yá, ẹ dá fóònù jọ sílẹ̀.
Okay, àfilẹ̀, àfilẹ̀.
Ẹ kú àbá ìṣeré.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, mo ní mi ò ní pa yín.
Thank you, sir. Thank you, sir. Màmá lọ ẹ ṣe.
Follow instructions. Okay?
Ó dà bẹ́ẹ̀ ká má pa àwọn ká sí ẹ̀wọ̀n because ọ̀la ní birthday.
Ẹ sọ fún wọn ohun tí ò dá ò dá.
I wish you guys all the best.
Àdúgbò ó lẹ́yìn ìgbà ẹ̀ mọ́ kó lẹ́yìn.
Bẹ́ẹ̀ rí wọn. Kan ṣọ́ra o, kan ṣọ́ra
Àwọn náà yà gold. Lọ kó kún ọjà sínú ṣáláńgá.
wọn ò bá ṣọ́ra, àfàìmọ̀ kan má ṣàròlà o.
Wọ́n ti gba iTunes méjì wọn náà. Àwọn náà wọ̀ wọ́n ti gba iTunes méjì.
Ẹ kì wọ́n gbogbo nàyànnàyàn.
Wọ́n á máa gbọ́n kalẹ̀ méjì.
Kan ṣọ́ra kán má bàa dẹnìyàn pa.
Wọ́n náà ti capture. Wọ́n àwọn ló wà bẹ̀.
Torọ́jọ́ kan ní tọ̀dáràn, ọjọ́ kan ní tòníhù. Fìrì nídìí ọ̀kẹ́ o, àlọ́kó ló ń kígbe. Ìwọ gbé má lọ fọ́ o, torí tó bá fọ́.
Ìyá Aládé,
Ẹ̀yin guys,
iṣẹ́ ti yá o.
ẹ̀yin guys, lẹ́yìn iṣẹ́ ilé ìta máa jọ ṣe papọ̀, ó tún ní iṣẹ́ míì tá máa jọ ṣe.
Má papọ̀ rárá. Èyí tá lọ ṣe yìí, owó ẹ̀ ọ̀tọ̀ ni. Èyí tó ṣẹ̀fẹ̀ gbé wá yìí, owó ẹ̀ ọ̀tọ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́nìí má dàpọ̀ rárá. Ṣé yẹ?
Ẹ trust me now, mo mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Bẹ́tà.
Ó ní babaláyé mi kan, ṣẹ̀rí ọ̀gá mi ni, ó máa ń gbé raw gold wọlé, èmi ni máa ń bá gbé wọlé. Mo wá fẹ́ kẹ́ wá rob wa. Tẹ bá ti wá dé, mi ò fẹ́ kán fura sí wa o. Kẹ́ yìnbọn fún mi lápá àbí ẹsẹ̀ ìbọn, mi ò fẹ́ kú o. So ó wá ní ọmọ ẹ̀kan, ọmọ ẹ̀yẹn onínàkúnà ni. Mo fẹ́ kẹ́ ti àtàrà ọmọ yẹn kẹ́ wọlé sí lára so that àṣírí ò ní tú àtọ. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Nǹkan bẹ́ẹ̀ mélèé ni. Jẹ́ kí n rọ ọ̀rọ̀ àlàyé yẹn.
Daddy mi rè! Bàbá mi rè!
Dáàdì ẹ bá wà sùn.
Daddy mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín pé ìyá mi lu ara ẹ̀ fún wọn kó lè wà ókè. Daddy mi rè!
Èwo wá ló fariwo? Bàbá ẹ̀ nìyẹn. Bàbá ẹ̀ nìyẹn. Ó ti lọ gbà yẹn. Ọlọ́run ti sọ wípé àtọwọ́ wa ni bàbá ẹ̀ máa gbà. Ajangbadi.
Sir.
May your father's soul rest in perfect peace. Amen.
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 Ọmọ méjì, ọmọ méjì, ẹ̀dùnjọbí, àgbórígi rètérètè.
Ah! Smart! Ah! Mo sọ mo ẹ. Ah! Ẹ̀gbọ́n mo lè wà látijọ́ yóò ti pẹ́ gan.
Dáadáa.
Ah! Ẹ̀gbọ́n mi.
Dáadáa.
Ẹ̀gbọ́n mi, kí ló ṣẹlẹ̀? Kò gbàgbé mi ni.
Mi ò bá àwọn ṣe gbàgbé. Mo pe nọ́mbà ẹ̀ kò lọ náà.
Ó gbóhùn tẹ́ tí wọ́n pé kí máa bá ilẹ̀ tí máa ṣe fàájì fún mi yẹn. Ó gbóhùn kúrò tá máa lọ ẹ̀ tí máa bá yín, ẹ̀gbọ́n mi rí bẹ́ẹ̀ mọ̀. Mi ní fóònù ọwọ́ mo wà látàlá ẹ̀kan tó ṣe. Ah! Ẹ̀gbọ́n Smart, mo rí mo bọ́ sí ìrọ̀rùn mi.
Dáadáa, kí ló wá ṣe ibi?
Ẹ̀gbọ́n ìyàwó mi bímọ ni, wọ́n á ní kí wọ́n á ra tọ́lẹ̀ school pẹ̀lú bọ́tù ọ̀tà kí wọ́n máa fi yẹn wọ̀ ọkàn ní wàhálà.
Ìyàwó ẹ̀ bímọ. Mélòó wá yẹn wẹ̀?
Ọyọ ọ̀kan ló bì.
Congrats.
Ayọ̀ ọ̀kan ló bì, Ọyọ ọ̀kan lágbára mi kà.
Yeah, dáadáa.
Ẹ̀gbọ́n mi, ẹ ṣe gan, mo rí báyìí. Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí ṣe ìbọ́sọ̀ kí máa ń lu bàtà.
Yeah, mo ti dúró dáadáa.
Ẹ jẹ́
Mo ti sọ fẹ́yìntà tó bá rí má máa pariwo.
ẹ̀gbọ́n mi pariwo, ohun mi kàn rí bẹ́ẹ̀ ni.
Jẹ́ ọkọ fún ẹ lówó ọmọ náà, jẹ́ ọkọ fún ẹ. Nǹkan tó máa ń sún èmi pẹ̀lú ẹ̀
Ẹ̀gbọ́n dọ́là, ẹ̀gbọ́n dọ́là lẹ.
Brọ́dà mi tí dáàdì mi bí síta nìyẹn. Òun ni dáàdì mi náwó fún.
Wá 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 wá. Farabalẹ̀. Má lọ wá ìṣòro náà, má kò mọ́ra náà. Farabalẹ̀, a máa mú ṣé ìtọ́lá ti fẹ́ mu àbí ṣáà méjì a lè mú ní sùúrù náà.
Dọ́là, ẹ̀gbọ́n dọ́là lẹ.
pẹ̀lú ẹ̀.
Ẹ̀yin Áfíríkà ẹ̀yin máa ń sùn mí. Tí orí wọn tó bá ní ìṣàrà tó kọ all bills on me.
Wàhálà mi pa
Ó wá ra tọ́lẹ̀tì ẹyọ kan fún torí pé ìyàwó ẹ̀ bímọ.
ẹ gbọ́ mi pa ẹ mú mi ká máa lo àwọn aṣọ ẹ mú.
Ra no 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 no, ra nǹkan tó bá wù ẹ́, ra nǹkan tó bá wù ẹ́, ra nǹkan tó bá wù ẹ́, ra nǹkan tó bá wù ẹ́.
Kí n tó bá kà tó wù mí kí ẹ tó mọ̀ máa ti bá ẹ gbọ́ mi ìfà wàhálà mi ìfẹ́.
Ràṣà má máa pariwo. Mo ní nǹkan tó bá ní ìfúyàwó ẹ̀ fún àwípé ra nǹkan tó bá wù ẹ́ à.
Ẹ máa kó wá sí mo ṣe
Madam, kò yẹ gbogbo nǹkan tá all bills on me.
Kí ẹ̀kọ́ tó wù mí.
Girlfriend mi dẹ̀ ń bọ̀ lọ́la.
Jẹ́ kí n fún nǹkan bó lórí kó tí ọkọ̀ kú dànù lọ bá. Calm down, calm down. Kámẹ́rà wà níbà yìí. Má ṣe kó lọ mú wa náà.
Àwọn eléyìí ọmọ lábàdé sáǹsì ni.
Ọ̀tọ́ bá rà ní smart. Kò yẹ ẹ ọ̀la bọ̀ lọ́la.
Ẹgbẹ́ ẹ̀gbọ́n ọjọ́ wa sọ kó máa dún fún yín.
Girlfriend máa sẹ́yìn.
Kó máa dún fún yín.
Tó bá dẹ̀ ti wọlé, máa kẹ́kẹ́ ti wọlé náà.
Ẹ ṣáàkiri lọ́dọ̀ bá tẹ̀lé lọ́dọ̀ kó sì lọ.
Èmi lọ sókè, mo fẹ́ lọ ṣe àwọn.
Kó sì lọ. Ìyàwó mi lẹ̀ láì báyìí náà, làwọn báyìí náà, àbí?
Má ẹ̀kẹ́ lọ.
Ẹ̀fún ẹ̀kọ́ ẹ̀kọ́ kiri lọ. Ẹ rí. Ìyàwó mi lẹ̀ máa ń láìkì báyìí. Indomie náà fọmọlúwàbí jẹ́ kókó méjì. Smart ẹ̀ yá wẹ̀rẹ̀.
Sir, ìgbà tí mo wà ní batch yẹn, I was observing everything tó ṣẹlẹ̀.
Yeah. Mm-hmm. Okay.
But at a point, girl tó ṣe join àwọn criminal yẹn, ó dìde, ó fẹ́ attack Kọ́lápọ̀, ìyẹn ọmọ Mr.
Mm-hmm. Wow.
Lanre.
Wow.
But ìkan lára wọn ó stop ẹ̀, ni ó bínú jáde.
Hmm.
I saw anger, I saw bitterness
Hmm.
in her. But nǹkan tó ń bá fún mi ni wípé irú beef wo ni gẹ́gẹ́ lè ní sí Kọ́lápọ̀?
Hmm. Hmm.
Because obviously, wọ́n wá síbẹ̀ láti wá rob.
Ta ló mọ̀ bí Kọ́lápọ̀ ti break heart girl yẹn rí kó tó wá decide pé òun fẹ́ ṣe bachelor's eve? Say to marry another girl.
Nǹkan tí mi ti wọ́n rò. Hey, regardless of anything tí anybody bá lò. Láti èní yìí lọ, mo fẹ́ kí ẹ máa bá mi monitor movement Kọ́lápọ̀. Ẹ máa bá mi protect ẹ. Ibikíbi tó bá wọ̀, mo fẹ́ kí ẹ máa bá mi ṣọ́. Kẹ́ ẹ make sure wípé ẹ ò jẹ́ kí gbogbo àwọn criminals yẹn kí wọ́n mọ̀ pé à ń ṣọ́ Kọ́lápọ̀. Are you with me?
Yes, sir.
Baby, ọ̀gá wa pẹ́ kó tó dé ṣó dà bẹ́ẹ̀, wọ́n á dó díẹ̀. Mo ti miss ẹ̀ náà. Ẹ yọ̀nà. All this for you. Torí tẹ mo ṣe ń ṣiṣẹ́ ẹ. Kiss me, baby. Ah, mo ti miss ẹ. Ó yá gbà wà wà wà. All this for you. Ìwọ nìkan, ìwọ ló ní, ìwọ ló ní, ìwọ. Mo ṣe ń ṣiṣẹ́ ẹ. Thank you, thank you, thank you, thank you. A ò ní wá o. Ọ̀sẹ̀ 2 wàá lò pẹ̀lú mi. Oṣù ọ̀ ẹ̀ kò sí wàhálà.
Hey, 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 hey!
Hey, hey, guys, ojú tí mo wọ èkó àfẹ́lẹ́ rárá. What can I do?
Just shut up. Bàbá ẹ̀dá.
Be like say you dey craze sha.
Ìbọn dájú ẹ̀ wà yé máa ṣíra jẹ.
Bọ́m! Bọ́m!
Bàbá ẹ̀ wá.
Mo ti sọ fún yín, dáàdi wà lókè, mi ò parọ́ ẹjọ́.
Guys, let's go upstairs.
Don't ask funny.
Ó yẹ ẹ lẹ́nu. Are you surprised or something? Sọ fún mi, ó yẹ ẹ lẹ́nu àbí? Ókè, ó fẹ́ mú bọ̀. Mú bọ̀ náà. Mú náà. Mú kí fi bọ́ ìfọ́ gbogbo orí ẹ̀ dànù. Owó àwọn ẹgbẹ̀wọ̀ ẹ̀jẹ̀ tó ń ṣiṣẹ́ ni.
Tẹjọ́ bàtà àwọn ènìyàn jẹ́, tẹjọ́ ń dá wọn lórí àbí. If you are expecting them látẹ̀lé dọ̀là, I swear to God, kò lè rí wọn. Wàláì, tó bá gbọ́ gọ̀lọ̀ ló lọ gọ̀lọ̀ ló mọ̀ pé iṣẹ́ títí àwọn ẹlẹgbẹ́ ní sẹ̀dára. Gọ̀lọ̀gọ̀lọ̀ wọn lè kọ̀kọ̀lọ̀ rárá. They are fucking dead, I'm telling you. Because all ti lọ jìnnà jìnnà. Tó bá ń rákòrò, wọ́n ti jẹ́ sí Olódùmarè. Ẹ kí wọ́n ló ṣẹlẹ̀?
Tẹ̀gbọ́n náà, báwo ló ṣe wọlé gan? Ta ló ṣílẹ̀kùn ẹ̀? Báwo ló ṣe wọlé?
Wọ́n bí mi pé báwo lè ṣe wọlé. Ṣé wo mọ̀ wípé tó bá máa mọ̀ bó máa ní láti ṣe bí ọ̀bọ ni? Ṣé o mọ̀ pé tó bá máa mú criminal tiẹ̀, ó máa ní láti ronú bí criminal ni?
Ah, no, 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 mo try gan.
If you don't know, how smarter than.
Ọmọ fìyẹn lẹ̀, kí ló fi ṣe?
Alaye, kúrẹ̀ sílẹ̀ ìjàre, are you crazy or something? Ó wà lójú kó o tún sì fẹ́. I said kneel down there. Oh yeah, turn around. I said turn around. Kẹ́hìndé Ọlárẹ̀wájú, you are under arrest. Anything you say or do here will be used against you in court of law. So I better go cooperate. Let me have your eyes.
Bẹ́ẹ̀ rí wọn lóde. Ẹ yára sọ fún wọn. Ẹ kí wọ́n nílọ. Ẹ sọ fún wọn.
Here today. I said stand up.
Ẹ kì wọ́n o.
Move.
Ẹ kì wọ́n nílọ.
Oṣù wo o fẹ́ mu?
Bẹ́ẹ̀ rí wọn lóde. Ẹ kì wọ́n nílọ.
Ṣé o lè mú ni?
Láró láró.
Idiot. I said move.
Wọ́n ṣọ́ra o. Ẹ kì wọ́n nílọ. Wọ́n ṣọ́ra láró. Ẹ kì wọ́n nílọ. Wọ́n ò bá ṣọ́ra. Àfàìmọ̀ kan má ṣàròlà o. Ẹ kì wọ́n nílọ. Ẹ kì wọ́n. Ẹ kì wọ́n nílọ. Ó gbóná yanyan. Ẹ kì wọ́n nílọ. Wọ́n ṣọ́ra.
So,
Odò tó dákẹ́ rọ́rọ́ ni wọ́n.
Kẹ́hìndé, ìwọ ló pa mí lọ́mọ.
Ṣùgbọ́n wọ́n lè gbé
Ìwọ ló pa mí lọ́mọ.
ìkòkò tó fà ó máa ń ṣòro
Mo sọ náà, Ìbàdàn dárúkọ ọ̀daràn yẹn fún mi
síbẹ̀.
wípé Kẹ́hìndé Ọlárẹ̀wájú, orúkọ yẹn yìí tì mí.
Àkúfọ̀ ìkòkò èso jẹyọ
Mo wá sọ fún wọn pé màá láìpẹ́ láti rí wọn tó gbé lọ sí prison.
bá wà láyé aláìsí ẹ máa ṣohun àmúyangàn.
Òye bá láì dání ẹ.
Ọmọ aráyé èso
You are so wicked and callous. Don't daddy me.
Daddy!
ọmọ ènìyàn ò ṣe é o.
Ẹ ń pè mí ní ọ̀daràn. Ta ni ọ̀daràn nínú èmi àti yín?
How dare you call your daddy ọ̀daràn?
Ẹ má fojú ọ̀nà wò mí o. Ẹ má fi ojú ọ̀nà wò mí rárá. Ṣé rò pé bóyá mi ò mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí? Nígbà tí ìyá mi fi ara ẹ̀ lélẹ̀ tán, ipe kí ayé tí kí ó lè dà, ipe kẹ́ lè lówó lọ́wọ́, ipe kẹ́ lè fi tọ́jú èmi àti kejì mi. Ẹ ní owó tó, ẹ wá pa ìyá mi sí àpásáyé fún odidi ọdún 7. Ẹ wá lọ. Daddy! Ẹ wọ mi dáadáa, Daddy! I'm going to kill you. Or tí mi ò bá pa yín, màá make sure pé gbogbo nǹkan tẹ́ ní láyé yìí ni mo bàjẹ́ lójú ẹ̀mí. Ṣe rí brọ́dà mi tó kú? Òun gangan kọ́ ni target mi o. Ẹ̀yin gangan ni mo fẹ́ pa.
Àfojú ẹ̀ wò
Màá dé make sure pé mo pa yín níwọ̀n ìgbà tí mo wà láyé.
owó pani olóko mi sunkún àparò mi fẹ́
I'm sorry. Kẹ́hìndé, I'm sorry.
Sorry for what? Kò ṣe èmi àti yín.
ẹni ṣebẹ̀ tí ò dùn ẹni kẹ́ bọ́ra pa
Daddy, I swear to God, I will kill you. Mo máa pa yín.
ebèlè ń ta ṣe ẹni tí ò ṣe rárá kan. Àfọ̀dẹ̀ṣọ́lẹ̀ kọ́ bá ní ṣọ́lẹ̀ ọ̀tún panilẹ́ràn jẹ́. Òrìṣà tí òkú kú bá ní, ó fi ní sílẹ̀ ó ṣe bá ní. Òrìṣà bó lè gbè mí o. Fi mí sílẹ̀ bó ṣe dá mi wọ́n
Sórí Ọlọ́run má jẹ́ kí Ká fi nǹkan tí a rò ká fi ba èyí tí à ń rò jẹ́. Ẹ́ sórí nǹkan kan ló ṣẹlẹ̀. Ìgbà tí mo dé station tí mo rí ibi tí ikú ọmọ mi ti wà, òun ló ó bà mí nínú jẹ́ gan. Ó bà mí nínú jẹ́ gidi gan. Àtìgbà yẹn ṣá, mo ṣáà develop BP, ọmọ mo ní blood pressure. In fact, mo sáré rush ara mi lọ sí hospital. In fact, doctor yẹn ò fẹ́ kí n wá, ó ní kí n ní bed rest. But nǹkan tí n fẹ́ sọ fún ẹ, ó wà very very important. Sórí nípa case tẹ́ ń bá mi handle, the accused person happen to be my daughter.
What?
Bí ṣe ń bẹ sọ̀rọ̀ báyìí, òun nìkan ló kù lọ́wọ́ mi. So nǹkan tí n fẹ́ ṣàlàyé fún ẹ kì í ṣe nǹkan tó le. Please, mi ò mọ bó ṣe fẹ́ ṣe o, mi ò mọ̀nà tó fẹ́ gbé gbà o. Ọmọ yẹn ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n because òun nìkan ló kù lọ́wọ́ mi báyìí báyìí báyìí. Tó bá yẹ pé owó ló máa ná mi, I'm ready to spend it. Àwọn tó bá yẹ kó rí, go and meet them. Tó bá ní ìdówó, máa náwó. Ìlú yìí la wà. There is shortcut to everything now. There is always a shortcut. So mi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní ọ̀dọ̀ títí yẹn o. But gbogbo ọ̀nà tó bá mọ̀, please, gbogbo ọ̀nà tó bá mọ̀ ni mo fẹ́ kó lò láti bá mi yanjú case.
Well, a máa gbìyànjú tiwa ni.
Mi ò fẹ́ kó lọ́kọ̀tù lọ́ máa ṣe wótòwótò wótòwótò. Gbogbo yẹn nonsense ni. Gbogbo àwọn bó ṣe ń lọ lu yìí. Pépà pépà, ego, owó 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 ló máa ná mi.
Case ńlá ni, ó yẹ kó yẹ yín. Kí nìyẹn?
Mo mọ̀ pé case ńlá ni, àbí kò yẹ? Ẹ tó ẹ̀ náà ni mo ṣe ń sọ yìí pé nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé.
Ẹ dúró, kí ló dé? Hey!
Ẹ ṣe ní dírẹ́fà bí.
Hey! Security! Security! Hey, máa drive, máa drive, máa drive. Security! Hello?
Yeah.
Miss Kehinde Olanrewaju, right? Okay.
Bẹ́ẹ̀ni, Barrister.
Yes.
Okay.
I have two news for you. I have the good one and the bad one. Mi ì lè tẹ́ máa fẹ́ kọ́kọ́ gbọ́.
Okay, ẹ jẹ́ kí n gbọ́ bad news yẹn. Bóyá màá lè fi good news yẹn, màá lè fi console ara mi.
Well, the bad news is some days ago, Daddy nǹkan slump. All the rush wọn lọ sí hospital, but wọn survive. We lost him.
Ṣé yẹn ni bad news?
Yes.
Okay, good news ńkọ́?
I realize wípé you are the only surviving member of the family, which automatically means that gbogbo properties tí daddy yín fi kalẹ̀, ẹ̀yin lẹ ní í sìn. The truth is, daddy yín ní owó gan-an. Daddy yín ní ilé epo bíi mẹ́rin. Wọ́n ní company tí wọ́n ti ń ṣe plastic. Then wọ́n ní a lot of investment. That aside, wọ́n tún wá ń deal nínú real estate. So, he has a lot of money. Báwo lẹ ṣe fẹ́ ká handle ẹ̀ báyìí?
Barrister, mi ò ní ìdòwò ẹ̀jẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ fi owó ẹ̀jẹ̀ ṣe. Ṣé rí gbogbo properties daddy mi pátá, ẹ mú gbogbo ẹ̀ lọ tà. Nígbà tẹ́ bá tà tán, ẹ yọ 10% fún ti company yín. Ṣé wá rí 90% tó kù? Ẹ bá mi pín, ẹ pín díẹ̀ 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 díẹ̀. Kẹ́ wá bá mi pín fún àwọn ọmọ aláìní ìyá àti aláìní bàbá all over the country. Pẹ̀lú ìwé ẹ̀rí ni o. Mo burú gan. Mo burú gan. Bí bá ṣe fẹ́, òun ni kì í ṣe bá mi ṣe.
Kí daddy yín tó kú, wọ́n sọ fún wa ní chamber wa wípé kí a make sure wípé ẹ̀ ṣẹ̀wọ̀n. But with the way tí nǹkan ṣe rí báyìí, kò sí bẹ́ẹ̀ ṣe ní ṣe ẹ̀wọ̀n torí wọ́n ká ìbọn mọ́ custody yín. A lot of evidences against you. Wọ́n tún ká yín mọ́ àárín àwọn tí wọ́n pa brother yín. Well, give and take, kò sí bẹ́ẹ̀ ṣe nílò the 5 to 6 years lẹ́wọ̀n. Well, maybe with good behaviour lẹ́wọ̀n o, ẹ lè lo 4 years or tó bá fún yín ní presidential pardon. But other than that, kò sí bẹ́ẹ̀ ṣe ní ṣe ẹ̀wọ̀n.
Barrister.
Yes.
Tó bá fi mí sínú ẹ̀wọ̀n tí bá lo 10 years, ìyà ẹ̀ṣẹ̀ mi ni mò ń jẹ. Tí bá dé láti inú ẹ̀wọ̀n tán, màá tún èrò ara mi pa. Ẹ ṣé gan.
Madam, ẹ ṣọ́ wípé bẹ́ẹ̀ ṣe fẹ́ ká ṣe nìyẹn.
Barrister, nǹkan tí mo fẹ́ òun ni kẹ́ ṣe pẹ̀lú ẹ̀rí tí ó dájú.
It's okay. Well, tí a bá tún ní nǹkan kan tá a máa discuss pẹ̀lú yín, máa tún wá.
Irọ́ o, mi ì fẹ́ kí ẹ yọjú sí mi mọ́. I don't want to see anybody. Ṣó ti yé yín? Nǹkan tí mo fẹ́ òun ni kẹ́ ṣe. You can go.
No problem.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ wá mú mi o.
Bẹ́ẹ̀ rí wọn lóde, ẹ yára sọ fún wọn. Ẹ kí wọ́n nílọ̀. Ẹ sọ fún wọn pọ́n tí ò dá ò dá. Ẹ kí wọ́n o, ẹ kí wọ́n nílọ̀. Bẹ́ẹ̀ rí wọn lóde, ẹ kí wọ́n nílọ̀. Gbogbo láró láró, ẹ kí wọ́n nílọ̀. Kàn ṣọ́ra o, ẹ kí wọ́n nílọ̀. Kàn ṣọ́ra láró, ẹ kí wọ́n nílọ̀. Bọ́n ò bá ṣọ́ra, àfàìmọ̀ kan má ṣàròlà o. Ẹ kí wọ́n nílọ̀. Ẹ kí wọ́n, ẹ kí wọ́n nílọ̀. Gbogbo nàyànnàyàn, ẹ kí wọ́n nílọ̀. Kàn ṣọ́ra, ẹ kí wọ́n nílọ̀. Kàn má bàa dẹni ọba, ẹ kí wọ́n nílọ̀. Tọrọjọ́ kan ní tọ̀dáràn, ọjọ́ kan ní tòní ẹ kí wọ́n nílọ̀. Fìrì nídìí ọ̀kẹ́ o, àlọ́kó ló ń kígbe. Ẹ kí wọ́n nílọ̀. Ìwọ gbẹ má lọ fọ́ ọ, sórí tó bá fọ́ ẹ kí wọ́n nílọ̀. Oníṣe kó, ẹ kí wọ́n nílọ̀. Ó gbá mi létí, mo gbọ́ tèmi padà. Ó dá mi lóró, mo dá tèmi padà. Ojú kò lù mí o, mo yára jù dàrọ́. Ẹni fọ̀rọ̀ yàrá ojú rẹ̀ ajá. Ìkà tó bá ṣẹ lọ́ba kúkú gé. Ògún.